Fẹ́ jẹ yìí, a máa fẹ́ lójú, a máa expand ẹ̀. O tún gbé tuntun dé, o tún gbé tuntun. Ẹ bá wa ra jewelry, ẹ ra aṣọ lọ́wọ́ Body Talk Accessories. Ẹ patronize wọn, wọ́n wà ní UK, wọ́n wà ní Nàìjíríà. Ẹ̀yin alára tuntun máa supply yẹn, máa gé níbẹ̀. Ṣé wàá rí ẹ̀jẹ̀ fẹ́rẹ̀ ẹlẹ́yẹ ẹlẹ́yẹ tẹ́ bá wà ní UK, ẹ lè pè wọ́n pé fẹ́ wá wò nǹkan tẹ́ fẹ́. Ẹ lè lọ sórí Instagram wọn, ẹ lè lọ sórí TikTok wọn. Tó bá ṣe wá ṣe wípé ẹ fẹ́ kí wọ́n deliver fún yín ní anywhere tẹ́ bá wà ní worldwide náà fi ń deliver. Bàbá mi Àkànbí, ẹ bọ́ sókè. Èmi
6,000 years ago nìran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. Wọ́n jẹ́ olórí ogun ní.
Ṣé gbọ́, 6,000 years ago ní ìran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. Ẹ dákun, àwọn olórí ogun táwa ń pè nǹkan Yorùbá wí that of Yorùbá land. Ẹ jẹ́ fún mi lóye. Wọ́n ti fún mi lóye lórí TikTok, wọ́n ní Yorùbá wí that of Yorùbá land. Ẹ fún mi lóye kí n tó ṣe rà mí léṣe sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ fún mi lóye, ẹ fún mi lóye. Tí Ọ̀ọ̀ni ò bá fún mi lóye, ẹ̀yin fans mi, ẹ fún mi lóye. Tí bàbá wa Ọ̀ọ̀ni, bàbá wa Aláàfin, bàbá wa ọba Bàrígà, onígbọ́lé gbọ́n, onígbọ́n ọmọ bàyàmù, tí gbọ́n bá fún mi lóye, tó bá fún mi lóye, ẹ̀yin fans mi, ẹ fún mi lóye. Ẹnì kan fún mi ti fún mi ní that of Yorùbá land. Ẹ jẹ́ fún mi lóye. Mo fi abẹ̀bẹ̀ gboyè of Yorùbá land, bẹ̀bẹ̀ gboyè of Yorùbá land. Ẹ jẹ́ ká má 6,000 years.
6,000 years ago, 6,000 years ago nìran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. Wọ́n jẹ́ olórí ogun nílẹ̀ Yorùbá. Ọ̀ṣọ́.
Lógun ọ̀fẹ́ wa ń kọ́ sóhun lórí ogun ni. Ẹ̀yin bàbá yìí, ẹ máa ti ń lọ fàájà. Ṣé mò ń parọ́? Bàbá wa yẹn máa ti ń lọ fàájà. Lógun ọ̀fẹ́ ń kọ́, ṣé lógun ọ̀fẹ́ kì í ṣe lórí ogun ni? Ṣé mo ní èmi ò mọ ọmọdún mélòó ni mí. Mo ìjẹ́ máa pé 18, mo ìjẹ́ pé 18 ní August 3rd ni. Wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò ń kọ́, ṣé kàn kí ṣe olórí ogun ni? Kò máa yé mi. Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe olórí ogun ni? Kábíyèsí, ẹ̀dẹ̀ fàájà. Ẹ̀dẹ̀ mọ̀ pé lórí ètò Yorùbá Wuyì, ẹ mọ̀ pé ọmọlúwàbí ni wá. Àgàgà èmi, àwọn fans mi wọn nice o, wọn ò dá o. Ṣùgbọ́n èmi Ayélàgbé Àbẹ̀ní, yolóyè tí ò pé méjì, yolóyè púpọ̀, Àbẹ̀ní ọmọ tí ò ṣe é pààrọ̀. Èmi nìkan ni mo nice lórí platform Yorùbá Wuyì tí mi ò like máa fà nǹkan já. Kábíyèsí, ẹ̀dẹ̀ fàájà. Ẹni 6,000 years ní Yorùbá ti ní jagunjagun lẹ̀ Yorùbá gbẹ̀yìn. Kábíyèsí, ẹ ti ń fa kínní, ẹ ti ń jẹ́ kó máa long. Ṣé kábíyèsí máa fà á lọ? Ṣé kí kábíyèsí máa fà á lọ? Kábíyèsí ti ń fà á jẹ gbà wá. Ṣé kí kábíyèsí máa fà á lọ? Kábíyèsí, ẹ má jẹ́ kó jà. Èmi nìkan mo nice lórí péjì yìí o. Ṣé ẹ fans mi tẹ̀ ń wò yìí, tẹ́ bá lọ sí comment section, ó yẹ kí n lògò. Mi fẹ́ máa wo comment wọn. Bó ni gòmí wà, mi fẹ́ comment tó wà ní comment section yẹn, wọ́n ti ń tempt mi. Kábíyèsí, ẹ̀yin náà ẹ ti join àwọn fans Yorùbá Wuyì. Ẹni 6,000 years ago ní Yorùbá ti ló lórí jagunjagun. Ẹjọ́ lóògùn ọ̀fẹ́ o. Mi ò mọ ọmọdún mélòó ni mí, kí ni mo mọ̀? Ẹ tún sọ.
Fẹ́ wọ́n bọ́ kiri gbogbo ìlú ni. Ọ̀ṣọ́ Ọ̀sìn yẹn kò gbà rárá kí ìyà kankan ta lé Yorùbá. Àwọn ọba kan ti dìde sìn pé Sunday Igboho yìí, ó ní láti jẹ oyè Ọ̀ṣọ́ Ọ̀sìn yẹn.
Sunday Igboho ló máa jọ ṣọ́ọ̀ṣì. Ó yẹ 6,000 years ago. Mo sọ fún yín, mo ní máa yóò kì í ṣe èèyàn. Mo lọkùnrin tẹ̀ ń wò tó fẹ́ yín yìí tó kọlà yẹn, mo ní kò ń ṣe èèyàn. Mo sọ fún yín, ẹ̀fẹ́ gbà. Mo láwọn grandpa wa tájọ talẹ̀ òòṣà nígbà yẹn tá kọ́kọ́ wá sáyé, mo láwọn ni máa yìí. Ẹ̀yin fans mi, ẹ̀ kì í gbọ̀rọ̀ mi gbọ́ lásìkò. Mo ní má tẹ̀ ń wò tó kọlà yìí, mo ní tẹ́ bá wò ó dáadáa, mo ló kàn fi, ó kàn fi ayé ìsín, ó kàn fi gíní, ó kàn fi. Mo láwọn bàbá wa tájọ talẹ̀ òòṣà ní 6,000 years ago pẹ̀lú ẹ̀yin tẹ́ wà lórí platform Yorùbá Wuyì, gbogbo yín àjọ talẹ̀ òòṣà ni. Mo ní máa tọ́jọ́ talẹ̀ òòṣà lélẹ́yìí. Mo ń sọ pé mo rí nígbà tá a kọ́kọ́ wá sáyé ní 6,000 years ago, mo rí màá yìí nígbà yẹn, ìlà tó kọnu àjọ gbogbo ẹ̀yin tẹ́ gbowó agbóṣàrù Yorùbá Wuyì, agbóṣàrù of Yorùbá land, ogun ti dé. Gbogbo.
Ẹ̀yin tẹ́tà lè òòṣà, ẹ bá ta o. Tinubu ló lọ ta lè òòṣà, Sunday Igboho ló kọ receipt. Gbogbo ẹ̀yin tẹ́ gbowó lè òòṣà tájọ ta, oníkàlùkù yín bọ́ ta. Sunday Igboho lẹ kábíyèsí bá wa tó máa.
Ago níran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. Wọ́n ń jẹ́ olórí ogun nílẹ̀ Yorùbá. Ọ̀ṣọ́ọ̀sì lólórí ogun ilẹ̀ Yorùbá. Òrìṣà nílé ni wọ́n ń bọ́ ní nífẹ̀ẹ́, wọ́n ń bọ́ kiri gbogbo ìlú ni. Ọ̀ṣọ́ọ̀sì yẹn kò gbà rárá kí ìyà kankan ta lé Yorùbá.
Kábíyèsí Ọlọ́run.
Àwa ọba kan ti dìde ń sìn pé Sunday Igboho yìí, ó ní láti jẹ oyè Ọ̀ṣọ́ọ̀sì yẹn. Olórí ogun property ilẹ̀ Yorùbá nìyẹn, kì í ṣe ààrẹ.
Àtẹwọ́ olórí ogun proper, olórí ogun proper. Kábíyèsí, kábíyèsí, mi ì mọ bẹ ṣe rí ní kékeré kékeré yìnyẹn, máa fẹ́ tọ́ọ̀fù díẹ̀. Olórí ogun proper, kí ni kábíyèsí insinuate bẹ̀ yẹn? Wọ́n ní olórí ogun proper, olórí ogun. Kábíyèsí, ẹ má fa aṣọ yìí já. Ṣé àwọn ọmọ Yorùbá, àwọn Yorùbá Wuyi fans, pé ṣé wò wọ́n, inú wọn ń dùn níbẹ̀ ṣe ń fa yìí. Kábíyèsí, ẹ má fà á já. Olórí ogun proper nìkan ni mo sọ o.
Tilẹ̀ Yorùbá nìyẹn, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ló ń járe Ọ̀nà Kakanfò? Ṣéde Yorùbá ní Kakanfò? Ó ti o olórí ogun ilẹ̀ Yorùbá gangan, Ọ̀ṣọ́ọ̀sì ni. Ẹgbẹ̀rún ọdún 6 tí wọ́n fi lé gbẹ̀yìn ni.
Ọ̀ṣọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ni, àwa ń bẹ Ọọ̀ni Ifẹ̀. Àwa kan ti dìde pé báwa dáwà báyìí lọ́la, ẹni tó yẹ lóyè ni. Ẹni tó kówó tí Gani fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀, Fúlàní ni. 300 million ló kó fún pé fún bàbá tó fẹ́ joyè lọ́dẹ̀ ní 200 million, kí 100 million, ó jẹ́ 300 million. Wájú yẹn, nǹkan tó fẹ́ ni pé kó lè campaign against Tinubu, kó win election. Ẹni tó lọ́n bá dúró tí ó ti dúró tì, ó lè lé báwo lè yálẹ̀. Ó ra Gani mọ́ra, ó fi gbóre Ààrẹ Ọ̀nà Kakanfò fún. Nígbà tí Fúlàní wá ra ẹ̀kọ́ joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, títa ló máa ṣe, ó kówó yìí lẹ̀, ṣebí tiẹ̀ náà ló máa ṣe. Ṣùgbọ́n ẹni tó lọ́n fi síbẹ̀, ó ti fi síbẹ̀. Gbogbo ogun tí wọ́n gbé Tinubu ní débẹ̀, kò lè ṣeé ṣe. Mo wá rántí pé ìyan Yorùbá, Yorùbá ló ń kó Yorùbá lẹ́rú tẹ́lẹ̀. Nípa Ìgbòho ni ní tí mo sọ ń bẹ̀ ni pé Sunday Adéyẹmọ Ìgbòho, ó ti tún tan Yorùbá kọ́. Gbogbo ẹni tó bá kọ̀ tán Yorùbá, tí ò bá forúkọ Sunday Ìgbòho sí, tí ò sọpa tó kó, kò tí ì rí tán Yorùbá sọ.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ subscribe sí YouTube channel Yorùbáwùyí. Kábíyèsí, ẹ subscribe sí YouTube channel Yorùbáwùyí, torí tí yín làwọn Yorùbáwùyí fans ń ṣe ní èní. Inú wọn ń dùn ní, wọ́n láti wàhálà lórí péjì, wọ́n láti fàájà. Àwọn oníyẹ kọ́ máa kí pé ó di fàmí fà ọwọ́ ẹ̀ nílẹ̀ ẹ̀pọ̀n ló já sí. Wọ́n lè fa ẹ̀pọ̀n èèyàn yọ lórí YouTube yẹn. Mi ò wo comment yín o, ẹ bá bá mo mi ò rí comment yín. Mo ti dijú, mo ti sùn mí mi ò rí comment anybody lórí page Yorùbáwùyí. Àgàgà ìjọba lórí YouTube yẹn, ẹ ti gbé sùn mí lẹ́yìn. Mi ò rí comment anybody, mi ò wo comment, mi ò wo comment anybody. Kábíyèsí, ẹ subscribe to YouTube channel Yorùbáwùyí. Àwọn fàájà fàájà nation. Kábíyèsí ti fọ́ gbà yín ọ̀gá àti kábíyèsí, kábíyèsí, mi ò sí ń bẹ̀ o. Tí bàbá bọ̀ fi ijó bá lọ jáde, mi ò sí ń bẹ̀ o. Kábíyèsí ní wọ́n ní nìkan gba, ta ló sọ pé wọ́n lẹ́nìkan gbowó? Ta ló gbowó ná? Kábíyèsí lẹ́nìkan gba owó, how many million ló wọ Fúlàní? Fúlàní ló sanwó oyè.
Tó kó, kò tí ì rí tán Yorùbá sọ. Ó ti tún kọ pátápátá. Ìran Yorùbá ò ṣerú rí, ṣùgbọ́n díẹ̀ ló kù ká wọkọ̀ ẹrú lọ́wọ́ Fúlàní. Àgbà tó mọ jáde bọ́ta pé a ní gbárù eléyìí o. Ẹ̀gbọ́n mi wálé láti ìlú òyìnbó, ó dẹ̀ gbé ₦500 million wálé. Ó wá fi dá oko pé a máa ṣe ọ̀gbìn rẹpẹtẹ, a máa bọ́ gbogbo ilẹ̀ Yorùbá látòkè Ògùn. Wọ́n dẹ̀ pa sóko, Fúlàní dẹ̀ pa sóko, gbogbo ogun yẹn dẹ̀ bàjẹ́, gbogbo 500 million yẹn dẹ̀ wọ́ mi. Gbogbo katapila tó gbé wálé, Fúlàní wọ́n fi gbogbo ẹ̀ di tó jóná, tó wọ́n jogún ẹ̀ lóko. Òun dẹ̀ wá nú ẹbí tó produce yẹn ta ní oníláárí, ó ń bọ́ gbogbo wa yìí. Ó wá ní kí n má bọ̀ yín mọ́ yìí náà, wá ṣiṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ táwọn bàbá wa ń ṣe náà fi ń bọ́ra wọn nìyẹn. Ẹ wá pa sóko lórí kíló kílò fẹ́ǹsì ẹ̀, Fúlàní jẹ epo ó tán. Ẹ wá parú èèyàn bẹ́ẹ̀ yẹn sóko. Mo wá fi ọ̀rọ̀ yẹn wé Lísàbí Agbègbè Àkàlà. Ó ní.
TV, ìkànnì tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko.
Kábíyèsí, off your mic please, off your mic, ẹ jọ̀ọ́.
Èèyàn ló túmọ̀ sí pé ẹ̀dá tó bá sòyìnbó nílé àná tó ṣe bí òwe, Òun náà ni ó sọ túmọ̀ ẹ̀.
Á sọ fún wọn. Agbára Ọlọ́run.
His Royal Majesty Ọba Gbọ́láhàn Àkànbí Timson, Ìjagunmólú ẹlẹ́ẹ̀kẹta, Ṣómólú Bàrígà.
That's correct.
Ààfin wọn náà ń la wà báyìí báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú ti mọ bàbá tẹ́lẹ̀, àmọ́ ọ̀ya ẹ bàbá, mo tún kí yín lẹ́ẹ̀kan sí. Mo ní ká dé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ohun tó gbé wa wá lónìí kò jìnnà, ó sì jì díẹ̀ lórí ètò ààbò ilẹ̀ Yorùbá. Bẹ̀nẹ́jà ti bẹ̀rẹ̀ sà, pàápàá jùlọ nírú àsìkò tó wà yìí. Ohun tó fà á táwọn èèyàn fi ní ẹ lọ béèrè lọ́wọ́ kábíyèsí ọba Olúbàrígà. Ẹ wò ó bẹ́ẹ̀ ṣe ń wò mí, ó ti tọ́dún 3 tí mo ti ń wá pé mo fẹ́ rí kábíyèsí. Àwọn èèyàn ní mo ní ẹ fún mi nọ́mbà ẹlòmíràn, ní kí n lọ bá lágbájá mo ní, Ṣùgbọ́n gbàrà tí mo mọ̀ pé ń bí ilẹ̀ wà, mo ní àwọn dọ́dọ̀ kábíyèsí.
Wọ́n rí ni.
Kábíyèsí, lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ nígbà ibi tó dé yìí, tó sì tún jẹ́ àkókò tá a wà yìí, ọmọ yín, èèyàn yín náà ló wà mẹ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Lásìkò yìí wá rèé, ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ yín.
Bá mi ṣe jàgàbá fún daddy mi. Ẹ bá ti ń gbọ́ Bọ́lá Ahmed Tinubu, ẹ máa bá mi ṣe jàgàbá, ẹ máa bá mi kí daddy mi náà. Ẹ káwọn kábíyèsí, ẹ bá mi kí daddy mi náà. Àmọ́ pé like wa, wọ́n nà wá lọ́sùn, Mo rí tí gbogbo yín rẹ́rìn. Mo mọ̀ pé bàbá mi different from APC. APC ọ̀tọ̀, Tinubu ọ̀tọ̀. Èmi náà Tinubu la, Tinubu ọ̀tọ̀, APC ọ̀tọ̀. Tó mọ̀ pọ́lá bò sí ni Jagaban. God bless, God bless you. Ṣe àwọn tó nífẹ̀ẹ́ daddy mi ti ń bá mi ṣe Jagaban fún daddy mi, kí ló ń pa yín lẹ́rìn? Àwọn alábòsí oṣù ọmọ rẹ.
Ó tún wá jáde pé tó bá jẹ́ torí tẹ́lẹ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá, òun dúró déédéé, òun sì ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìbéèrè òun ní sà, bàbá, báwo lẹ ṣe mọ Adéyẹmọ Ìgbòho Òòṣà sí?
Níbi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, tí nǹkan bá jẹ́ téèyàn, tiẹ̀ ni. Tí nǹkan bá jẹ́ téèyàn tó pọ̀, tí wọ́n ní. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run gbà fún àwọn èèyàn kan ju àwọn èèyàn kan lọ. Bẹ́ẹ̀ ni èyí tá a fi jura wa lọ́nà pè lẹ́gbọ̀n àtàbúrò. Ìjókòó wa ń bí Yorùbá nìwó, apá àlàáfíà mi nì, bàbá Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ ni. Wò lápá ọ̀tún mi ń bí, wàá rí i pé Sunday Adéyẹmọ Ìgbòho òní, torí pé ẹsẹ̀ Yorùbá pé.
Àwọn kábíyèsí ti ń gbé fọ́tò olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sínú ọ́fíìsì, sínú ààfin, sí sitting room wọn, sí living room wọn. Olóyè, ẹ gé ọṣẹ fún mi, ẹ gé ọṣẹ fún mi lẹ́rọ̀. Mo ti bẹ̀ yín tẹ́lẹ̀ kẹ́ gé ọṣẹ fún mi. Tẹ́ bá wá gé ọṣẹ fún mi lẹ́rọ̀ nísìn, á di pé èmi àti yín a máa ẹ máa wọ̀ ìjọ tí n bá pàdé yín one on one, tí n bá pàdé yín one on one, ògùn gbọ́ àwọn fans mi, wọ́n máa gbà yín tì lọ́wọ́ mi. Olóyè, tí n bá pàdé yín one on one, àwọn kábíyèsí gan máa gbà yín tì lọ́wọ́ mi. Tẹ́ bá ti rẹ́ pé Yorùbá wù yín ń bọ̀ mí kan, ẹ̀yà mú ọṣẹ dání. Tẹ́ bá gbọ́ṣẹ fún mi, wọ́n máa ti àbọ̀ ti sọ Sunday Igboho dòṣà ni. Wọ́n ti ń gbé fọ́tò Sunday Igboho sínú ààfin.
Àṣepọ̀ ọjọ́ àná ló fà á kí tèmi tó dé. Nígbà tí mo máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín sìn, ó ní mo ṣe àfiwé ọ̀rọ̀ kan lórí interview tí BBC wá ṣe fún mi nínú ilé yìí lórí ìjókòó yìí náà ni. Àfiwé ọ̀rọ̀ tí mo ṣe nípa Ìgbòho ni. Ní tí mo sọ ń bẹ̀ ni pé Sunday Adéyẹmọ Ìgbòho ó ti tún tan Yorùbá kọ. Gbogbo ẹni tó bá kọ̀ tán Yorùbá tí ò bá forúkọ Sunday Ìgbòho sí, tí ò sọpa tó kó, kò tí ì rí tán Yorùbá sọ.
Ọlọ́run, ó yẹ kí n stop show yìí tí ẹ bá lè bá mi like ètò yìí. Bóyá kí mi náà lè parọ́ fún yín wípé wọ́n flag mi lẹ́ẹ̀kan tí mo kọ́kọ́ wà ní, ṣé n parọ́ fún yín? Ẹ̀yin tẹ́ ń wò mí lórí TikTok, èmi gangan lẹ̀ ń wò yìí. Lórí YouTube náà, ẹ̀yin tẹ́ ń wò mí kọ́ ìyẹn, ó ti ẹ̀ kọ́lọ̀ yẹn ò ṣe dáadáa, but lórí TikTok, ẹ̀yin tẹ́ ń wò mí, bí mo ṣe rí ni, èèyàn dúdú ni mí, èèyàn dúdú lèmi, àtọ́rí kan ṣe kọ́ lọ́lọ́run, èèyàn dúdú ni mí. Mo wá ṣe fídíò, màá wá pupa fo. Èmi iṣẹ́ èèyàn pupa, èèyàn dúdú ni mí, àwọn ìparọ́. Bàbá mi bá mi sọ̀rọ̀. Màmí ti dé, wọ́n ti ń bú yín. Wọn ò ní thumb up, ìwà wọn nìyẹn. Ìkà ni wọ́n, ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Màmí ní almost 250 ló ń wò wá, èèyàn 60 ló thumb up. Ìkà ni yín, ìkà. Wo ìjọ ìwúyè tó bá àǹkárá tí máa fẹ́ lòmíì, màá mẹ́sàn pé ó ti ṣáàkì tó fún un. Màbá mo bá yín ṣeré ni. Ẹ tó bá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tó bá kọ ìtàn ilẹ̀ Yorùbá, tí ò bá forúkọ ọmọ Adéyẹmọ sí, wọ́n ní kò rí tàn sọ. Ẹ tẹ́ wà lórí TikTok, ẹ máa bọ̀ lórí YouTube. Tó bá fẹ́ gbọ́ wa dáadáa, Yorùbá Wuyì náà là ń jẹ́ lórí YouTube. Ẹ máa bọ̀ lórí YouTube.
Nígbà ibi tó dé yìí, tó sì tún jẹ́ àkókò tá a wà yìí, ọmọ yín, èèyàn yín náà ló wà mẹ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Lásìkò yìí wá rèé, ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ yín ó tún wá jáde pé tó bá jẹ́ torí tẹ́lẹ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá, òun dúró déédéé, òun sì ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìbéèrè òun ni sà, bàbá, báwo lẹ ṣe mọ Adéyẹmọ Ìgbòho Òòṣà sí?
Níbi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, tí nǹkan bá jẹ́ téèyàn, tiẹ̀ ni. Tí nǹkan bá jẹ́ téèyàn tó pọ̀, tí wọ́n ní. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run gbà fún àwọn èèyàn kan ju àwọn èèyàn kan lọ. Bẹ́ẹ̀ ni èyí tá a fi jura wa lọ́nà pè lẹ́gbọ̀n àtàbúrò. Ìjókòó wa ń bí Yorùbá nìwó, apá àlàáfíà mi nì, bàbá Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ ni. Wò lápá ọ̀tún mi ń bí, wàá rí i pé Sunday Adéyẹmọ Ìgbòho òní, torí pé ẹsẹ̀ Yorùbá pé. Àṣepọ̀ ọjọ́ àná ló fà á kí tèmi tó dé. Nígbà tí mo máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín sìn, ó ní mo ṣe àfiwé ọ̀rọ̀ kan lórí interview tí BBC wá ṣe fún mi nínú ilé yìí lórí ìjókòó yìí náà ni. Àfiwé ọ̀rọ̀ tí mo ṣe nípa Ìgbòho ni. Ní tí mo sọ ń bẹ̀ ni pé Sunday Adéyẹmọ Ìgbòho ó ti tún tan Yorùbá kọ. Gbogbo ẹni tó bá kọ̀ tán Yorùbá tí ò bá forúkọ Sunday Ìgbòho sí, tí ò sọpa tó kó, kò tí ì rí tán Yorùbá sọ. Ó ti tún kọ pátápátá. Ìran Yorùbá ò ṣerú rí, ṣùgbọ́n díẹ̀ ló kù ká wọkọ̀ ẹrú lọ́wọ́ Fúlàní. Àgbà tó mọ jáde bọ́ta pé a ní gbárù eléyìí o. Ẹ̀gbọ́n mi wálé láti ìlú òyìnbó, ó dẹ̀ gbé ₦500 million wálé, ó wá fi dá oko pé a máa ṣe ọ̀gbìn rẹpẹtẹ, a máa bọ́ gbogbo ilẹ̀ Yorùbá látòkè Ògùn. Wọ́n dẹ̀ pa sóko, Fúlàní dẹ̀ pa sóko, gbogbo ogún yẹn dẹ̀ bàjẹ́, gbogbo 500 million yẹn dẹ̀ wọ́ mi, gbogbo katapila tó gbé wálé Fúlàní wọ́n fi gbogbo ẹ̀ di tó jóná tó.
Tẹ bá mẹni tí kábíyèsí sọ, bá wa kọ orúkọ wọn sí comment section ká lè mọ̀ pé ẹ gbàgbé ọ̀rọ̀ àná. Tẹ bá mẹni táwọn Fúlàní pa tó gbé wá láti ìlú òyìnbó, ẹ̀gbọ́n Sunday Ìgbòho, ẹ bá wa kọ orúkọ wọn sí comment section ká máa pín ní ẹ̀.
Àmọ́ bóyá àwọn tó máa padà gbà wálẹ̀, bóyá wà lórí show ìtàn ń wò wá.
Wọ́n jogún ẹ̀ lóko. Ah, òun dẹ̀ wá nú ẹbí tó produce yẹn ta ní oníláárí, ó ń bọ́ gbogbo wa yìí. Ó wá ní kí n má bọ̀ yín mọ́ yìí náà, wá ṣiṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ táwọn bàbá wa ń ṣe náà fi ń bọ́ra wọn ni.
Àbí?
Ẹ wá pa sóko lórí kílò kílò fẹ́ǹsì ẹ̀, Fúlàní jẹ epo kó tán. Ẹ wá parí èèyàn bẹ́ẹ̀ yẹn sóko. Mo wá fi ọ̀rọ̀ yẹn wé Lísàbí Agbòǹgbò Àkàlà. Ó ní ká tó tún rólógun bíi Lísàbí Agbòǹgbò Àkàlà, ilẹ̀ atasi 6,000 years ago, 6,000 years ago nìran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. Wọ́n jẹ́ olórí ogun nílẹ̀ Yorùbá. Ọ̀ṣọ́ọ̀sì lólórí ogun nílẹ̀ Yorùbá. Òrìṣà nílé ni wọ́n ń bọ́ ní nífẹ̀ẹ́, wọ́n ń bọ́ kiri gbogbo ìlú ni. Ọ̀ṣọ́ọ̀sì yẹn kò gbà rárá kí ìyà kankan ta lé Yorùbá. Àwa ọba kan ti dìde ń sìn pé Sunday Igboho yìí, ó ní láti jẹ oyè Ọ̀ṣọ́ọ̀sì yẹn. Olórí ogun property ilẹ̀ Yorùbá nìyẹn, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ló ń járe Ọ̀nà Kakanfò? Ṣéde Yorùbá ní Kakanfò? Ó ti o olórí ogun ilẹ̀ Yorùbá gangan, Ọ̀ṣọ́ọ̀sì ni. 6,000 ọdún tí wọ́n ti jẹ́ gbẹ̀yìn ni.
Ọ̀ṣọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ ni. Àwa ń bẹ Ọọ̀ni Ifẹ̀. Àwa kan ti dìde pé báwa dáwà báyìí lọ́la, ẹni tó yẹ lóyè ni, àfìrúgbàbùkún ni. Ẹni tó kówó tí Gani fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀, Fúlàní ni.
Ẹ má bẹ̀.
300 million ló kó fún pé fún bàbá tó fẹ́ joyè lọ́dọ̀ ní 200 million, kí 100 million, ó jẹ́ 300 million. Wájú yẹn, nǹkan tó fẹ́ ni pé kó lè campaign against Tinubu, kó win election. Ẹni tọ́lọ́run bá dúró tí ó ti dúró tì, ó lè lé bá ò lè yálẹ̀.
Kábíyèsí.
Ó ra Gani mọ́ra, ó fi gboyè Ààrẹ Ọ̀nà Kakanfò fún. Nígbà tí Fúlàní wá ra ẹ̀kọ́ joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, títa ló wá ṣe, ó kówó yé lẹ̀, ṣebí tiẹ̀ náà ló máa ṣe. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run fi síbẹ̀, ó ti fi síbẹ̀. Gbogbo ogun tí wọ́n gbé Tinubu ní débẹ̀ kò lè ṣeé ṣe. Mo wá rántí pé ìyan Yorùbá, Yorùbá ló ń kó Yorùbá lẹ́rú tẹ́lẹ̀. Ọ̀yọ́ ló ń kó Ẹ̀gbá lẹ́rú. Kò sílùú tí Ọ̀yọ́ kò lẹ́rú rí. Ó tún kó lẹ́rú wọ̀lú Ègùn, ó kó wọn lẹ́rú wọ Kútọ́nù, ó kó wọn lẹ́rú wọ Porto Novo.
Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́yọ̀ ń jagun kiri, ó dẹ̀ ń kó wọn lẹ́rú, ó dẹ̀ ń fọba jẹ sílùú wọn yẹn tọmọ Ọ̀yọ́ pé ọmọ Ọ̀yọ́ ló máa jẹ lóyún bí ẹ mọ́ bá wa. Bàbá Aláàfin tún gbé ẹsẹ̀ irú ẹ̀ nígbà tí kí náà ti ń pè tó wà lórí oyè, Gómìnà Lawal lọ́yọ̀ Kwara.
Ní Kwara.
Ó wọlé síbẹ̀ pé ẹ̀mí àṣewájú olórí nílùú Yorùbá pálapàla ní gbogbo àwọn olórí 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 nílùú wọn yẹn, balógun Fúlàní, balógun kìnnì kan, balógun Ajíkòbí, balógun. Ó ní kó máa jọba, kó máa dé adé, kó máa dé lẹ̀kẹ̀. Aláàfin Ọ̀yọ́ dẹ̀ wọ̀lú yẹn lóru, ó dẹ̀ di adé fún wọn mọ́jú. Ó yà lọ́dọ̀ olórí.
Ẹ̀yin tẹ́ ń bú Ọ̀yọ́, ṣe rí pé èèyàn ò ní ní disadvantage kó má ní àwọn advantage six díẹ̀ náà. Ṣe gbọ́dọ̀ sọ pé Aláàfin Ọ̀yọ́ ṣe? Kábíyèsí, bá mi túbọ̀ yẹn sọ tó láwọn tó ti sùn, àbúrò tó ti sún mẹ́yìn.
Kakanfò.
Tó.
Kí ló ń járe Ọ̀nà Kakanfò? Ṣéde Yorùbá ní Kakanfò? Ó ti o olórí ogun ilẹ̀ Yorùbá gangan, Ọ̀ṣọ́ọ̀sì ni. 6,000 ọdún tí wọ́n ti jẹ́ gbẹ̀yìn ni.
Ọ̀ṣọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ ni. Àwa ń bẹ Ọọ̀ni Ifẹ̀. Àwa kan ti dìde pé báwa dáwà báyìí lọ́la, ẹni tó yẹ lóyè ni, àfìrúgbàbùkún ni. Ẹni tó kówó tí Gani fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀, Fúlàní ni. 300 million ló kó fún pé fún bàbá tó fẹ́ joyè lọ́dẹ̀ ní 200 million, kí 100 million, ó jẹ́ 300 million. Wájú yẹn, nǹkan tó fẹ́ ni pé kó lè campaign against Tinubu, kó win election. Ẹni tọ́lọ́run bá dúró tí ó ti dúró tì, ó lè lé bá ò lè yálẹ̀. Ó ra Gani mọ́ra, ó fi gboyè Ààrẹ Ọ̀nà Kakanfò fún. Nígbà tí Fúlàní wá ra ẹ̀kọ́ joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, títa ló wá ṣe, ó kówó yé lẹ̀, ṣebí tiẹ̀ náà ló máa ṣe. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run fi síbẹ̀, ó ti fi síbẹ̀. Gbogbo ogun tí wọ́n gbé Tinubu ní débẹ̀ kò lè ṣeé ṣe. Mo wá rántí pé ìyan Yorùbá, Yorùbá ló ń kó Yorùbá lẹ́rú tẹ́lẹ̀. Ọ̀yọ́ ló ń kó Ẹ̀gbá lẹ́rú. Kò sílùú tí Ọ̀yọ́ kò lẹ́rú rí. Ó tún kó lẹ́rú wọ̀lú Ègùn, ó kó wọn lẹ́rú wọ Kútọ́nù, ó kó wọn lẹ́rú wọ Porto Novo. Bẹ́ẹ̀ ni. Ọlọ́yọ̀ ń jagun kiri, ó dẹ̀ ń kó wọn lẹ́rú, ó dẹ̀ ń fọba jẹ sílùú wọn yẹn tọmọ Ọ̀yọ́ pé ọmọ Ọ̀yọ́ ló máa jẹ lóyún bí ẹ mọ́ bá wa. Bàbá Aláàfin tún gbé ẹsẹ̀ irú ẹ̀ nígbà tí kí náà ti ń pè tó wà lórí oyè, Gómìnà Lawal lọ́yọ̀ Kwara.
Ní Kwara.
Ó wọlé síbẹ̀ pé ẹ̀mí àṣewájú olórí nílùú Yorùbá pálapàla ní gbogbo àwọn olórí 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 nílùú wọn yẹn, balógun Fúlàní, balógun kìnnì kan, balógun Ajíkòbí, balógun. Ó ní kó máa jọba, kó máa dé adé, kó máa dé lẹ̀kẹ̀. Aláàfin Ọ̀yọ́ dẹ̀ wọ̀lú yẹn lóru, ó dẹ̀ di adé fún wọn mọ́jú. Ó yà lọ́dọ̀ olórí ọba àwọn Kwara, Emir. Ṣé mo wá lu ẹ̀, mo wá káwọn èèyàn mi ni o. Bàbá òsàn tó wá ṣe, ó dẹ̀ jóyè yẹn, ó lọ́ọ̀dì sóòtẹ́ ló dẹ̀ lọ sílùú oníkàkú lọ́n dé adé fún wọn. Wọ́n gbadé fún gómìnà, fún wọn lọ́pàá àṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí pé ọ̀gbẹ́ni Lawal yẹn, òun náà jẹ́ Yorùbá. Ló dẹ̀ ní nǹkan tí Aláàfin náà fi ṣe, mo lọ́wọ́ sí, mo lẹ́sẹ̀ sí. Wọ́n yóò dá wọn lọ́lá tó ń fi adé fún wọn báyìí. Bẹ́ẹ̀ ni gómìnà fún wọn sáà pẹ̀lú fún wọn mọ́tò. Wọ́n wá pe Gani dání pé kó wá gbèjà ìran Yorùbá ń bẹ̀yàn, Yorùbá lẹ́lẹ́wà fún wọn, lọ dádé fáwọn èèyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ lọ́wọ́ àwọn àdèmàdádé lé wọn lórí lẹ́nu. Ó dẹ̀ dé adé sórí ọba márùn níjọ́kan yẹn. Kan tó tají pé bàbá wa ṣe nǹkan kan bí ni ilẹ̀ tí mọ́, ó ti parí iṣẹ́ kí wọn aago 4, 5, 6 tó lù. Ó tún yà lọ́dọ̀ Aláàfin. Mo rẹ́bùn gbà lọ́dọ̀ àwọn èèyàn mi o, mo wá kí tiẹ̀ rẹ o. Bàbá yẹn tún gba ẹ̀bùn, tún gba bribe yẹn.
Ṣé ó lóun ọmọ nǹkan tó wá ṣe? Ṣó ṣe sọ pé kò mọ̀ nǹkan?
Láyé.
Àbádẹ́ lọ tán, wá bẹ̀rẹ̀ jà. Ah, gba gbọ́ bá Yorùbá láyè bí ọba onílẹ̀kẹ̀ kò lè ṣẹlẹ̀ kíní kan. Gani náà dúró sí wọn lọ́rùn pé ọba tí ń gan kò ní lé wá láwà ní mọ́ máa dúró lẹ̀kẹ̀ ni ẹni tó ń wé láwà ní ò lè wájú lórí fún ẹni tó ládé ìdẹ̀kẹ̀ lórí. Ogun yẹn pọ̀, ṣùgbọ́n wọ́n lo tolóṣèlú Sàràkí wọlé in support of àwọn Gàmbàrí, Sùlù Gàmbàrí. Wọ́n dẹ̀ padà yọ gbogbo ọba márààrún nígbà tó ń win ní governorship, torí pé Lawal ò lè padà, ó kú. Ẹ mọ̀ pé ibi tó gun Yorùbá ti rìn dé pọ̀, ẹni tó fẹ́ gba Yorùbá lẹ̀ lóko ẹrú ló sọ mí ẹnu yẹn o. Àwọn tó gun bá pọ̀ lórí ẹ̀ gan, ṣùgbọ́n wọ́n ti nígbàgbọ́ pé Yorùbá máa lóko ẹrú kú ni wọ́n lè bọ́. Ọlọ́run ò dẹ̀ tó bẹ́ẹ̀, nítorí Ọlọ́run tó ọ̀tọ̀, ṣùgbọ́n mo lè ṣe, mo lè dára ó pọ̀ lẹ́nu ọ̀tá Yorùbá. Gbogbo ara yẹn, Ọlọ́run fi àwọn náà dára burúkú ni. Kí ni nǹkan tá a fẹ́ fàyọ? Àwa kan dúró láti ìpìlẹ̀. Tọmọ tó bá mọ̀ tán, tọmọ tó bá rọ̀bá tí ò bá tán, ó ti bá tán, torí pé àrọ́bá máa ń jù tán lọ́ngbà míì. Ọ̀rọ̀ òkèèrè bí ò bá nìkan alẹ́ kan. Nígbà tí a gbọ́ àwọn tó ti ṣẹlẹ̀ lọ sẹ́yìn, ọ̀rọ̀ nǹkan tá a sọ sí ẹgbẹ̀rún ọdún 6 tó ti jẹ lórí ogun ilẹ̀ Yorùbá. Fúlàní àkọ́kọ́ gbógun tiwa kọ́ ni. Wọ́n bá yà ń bẹ̀ náà ni.
Wọ́n bá yàbọ̀ ní.
Wọ́n bá ìyà ń bẹ̀ ìbò ni. Wọ́n tún gbógun míì láyé Ọ̀dẹ́rìn lọ. Ọ̀dẹ́rìn lọ ló dènà dè wọ́n. Gbogbo Òṣogbo ẹ̀ lè gbábí wọlé, Ọlọ́run níjẹ́ ẹ̀ lè gbábí wọlé Yorùbá. Ọ̀dẹ́rìn lọ gbógun tì wọ́n, ó dẹ̀ pa àwọn rẹpẹtẹ, wọ́n lé wọn padà. Wọ́n ti dábàá ti gbalẹ̀ Yorùbá yìí ti pẹ́. Láyé olóṣèlú 1960, adarí wọn, olórí wọn lọ́hùn ní ìdáwọ́ mi mò ń bọ̀ wá rí bọ omi lókun Èkó. Nígbà tí n bá pa àyàntẹ́jẹ wọn ṣàn títí, màá wá ṣan idà yẹn nínú òkun. Ibi ìdágbà àṣẹ wa máa dé nìyẹn. Ọ̀pọ̀ àwọn Fúlàní yìí, ọ̀pọ̀ àwọn àfáà tí wọ́n yìí fi ṣe tóun sọ yẹn, wọ́n yìí fi ṣe ìwàásù, wọ́n fi ṣe wáàsí, but kò ń ṣe tí wọ́n lè rí ṣe ẹnu bí jàjàkàrà nìkan ni. Máa kógun lè máa kógun ọlọ́lá náà fi ń jagun wọn. Wọn ò borí rí, wọn ò borí ìran Yorùbá rí, ṣùgbọ́n tó ń gbé ńgbà tí wọ́n pa ẹ̀gbọ́n.
Ọmọ Yorùbá, ẹ lọ get ready o. Ṣé ẹ gbọ́ nǹkan tó bá wa yìí sọ? Wọ́n níjọ́ tí Fúlàní ti ń bá Yorùbá jagun, kí ni wọ́n sọ pé wọn ò ṣe rí? Ẹ mọ̀ yẹn tó jẹ́ pé ìtàn táwọn bàbá wa ti ń kọ bọ̀ láti ilẹ̀, because wọ́n múra wọn máa jà, wọ́n yẹ wà wọ́n ya wèrè ju màálù lọ. Ẹ mọ̀ yẹn pé ìtàn táwọn bàbá wa ti ń kọ láti ilẹ̀, kó má yẹ pé orí tí ló máa bend o. Kí ni bàbá wa Kábíyèsí Ọba Tipson Gbọ́láhàn Àkànbí, the Oníbàrígà of Bàrígà, kí ni wọ́n sọ ní tí Fúlàní bá Yorùbá jagun? Wọ́n ní wọn ò ṣe kí ni rí. Yorùbá, ẹ jẹ́ á ṣe ra wa lọ́kàn o.
Ọmọ wa Sunday Igboho yìí, nígbà tí wọ́n gbógun dìde, ogun tó ń gbé ńgbà yẹn, tí kò bá sọmọ yìí, wọ́n á borí wa, nítorí pé ọ̀pọ̀ ọmọ Yorùbá ti gbàbọ̀dì.
Bẹ́ẹ̀ ni wọ́n ti gbẹ̀sìn.
Gani tá ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ọmọ Tápà ni, kì í ṣe ọmọ ilẹ̀ wa. Wọ́n ti dé ládé Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ló pa Ààrẹ Ọ̀nà Kakanfò láyé Aólẹ̀? Ilẹ̀ àbọ̀dì, Yorùbá gbàbọ̀dì fún òun náà, gbàbọ̀dì fúnra ẹ̀. Gbogbo alágbára wa dẹ̀ ló máa ń ṣépè sọ wá kan tó lọ. Lísàbí agbègbè àkàlà tó bá máa báyàwó ẹ̀sùn tó jẹ́ oníbàálẹ̀ǹdì, wàá fọwọ́ ẹ̀fà lọ fáwọn amẹsẹ̀ òyọ̀ kan bẹ́ẹ̀ bá sùn. Tán bá bẹ́ẹ̀ bá sùn tán, á sunkún wálé, ìwọ pẹ̀lú ẹ̀jọ̀ máa sunkún bọ̀ lé. Nígbà yẹn ló di ìyàwó ẹ̀. Tó o bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n á gbókó ẹ lórí igi báyìí, wọ́n á lè gé. So kò ní tó di ìyàwó ẹ̀ mọ́. Tó bá jiná, wọ́n á bẹ́ẹ̀ fi dájẹ́sì kó máa kú, lẹ̀jẹ̀ yẹn á dá. Ṣùgbọ́n kókó bá lè kò ní ju kò ní débi kankan di ìyàwó ẹ̀. Ibẹ̀ tó ti jábàálẹ̀ náà ló máa pa ló máa Ibẹ̀ ló máa gbé lọ.
Ló máa padà fẹ́.
Àwọn nǹkan yìí ni Lísàbí kó tó dábàá ogun pé ẹ jẹ́ ká máa ṣe ọ̀gbìn wa yẹn, ẹ jẹ́ ká máa fi sinra wa, ká lè lówó gidi lọ́wọ́. Ìwọ tó ń gbin iṣu, gbogbo ìlú yìí ló máa gbin iṣu fún ẹ lágbẹ̀, ìwọ nìkan ló ní èrè orí ẹ̀. Ìwọ tó ń gbin gbàdo, gbogbo ìlú yìí ló máa gbin gbàdo pẹ̀lú ẹ̀, ìwọ nìkan ló ní èrè orí ẹ̀. Nǹkan tí ó ń ṣe yẹn, ó mú kí ọ̀pọ̀lọpọ̀ èrò ya tẹ̀lé. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti kọ́kọ́ kọ̀ pé ah, jagun ọlọ́yọ̀ jagun àtúwẹ̀, ah, ọlọ́yọ̀, ẹ jẹ́ kó máa gbàṣà kọ́lé, ẹ jẹ́ kó máa báyàwó sùn bá sùn, ẹ jẹ́ kó máa jábàálẹ̀ ìdí àwọn obìnrin tàfẹ́fẹ́ àkọ́, nítorí èrò ogun ọlọ́yọ̀ ń bà wọ́n. Ẹni tó lè kó jẹ̀ṣà lẹ́rú, kó jẹ̀bú lẹ́rú. Abẹ́òkúta, Ẹ̀gbá ló wá fi ṣe final. Gbogbo ká máa ṣiṣẹ́ síra wa tí Lísàbí dálẹ̀ yìí, òun kọ́ ló mìíní lọ́kàn, ṣùgbọ́n kò lérò lẹ́yìn. Ogun ọlọ́yọ̀, àjàgùn ọlọ́yọ̀, ọlọ́yọ̀ tó ń jagun lù mí, tó ń wíìnì nílùú ẹbí ẹnìkan wá lóhun òun fẹ́ jagun pẹ̀lú ẹ̀, àwọn àlejàgun ọlọ́yọ̀ o. Èmi wá gbára lọ, jẹ́ kí n rí tí bá gbára máa sọ fún gbógun yá. Nígbà tó wá gbára yẹn kàn tó rí, ó padà wálé pé ogun ti yá o. Kí la ṣe mọ̀ gbógun yá? Ẹ kí àgbá àgbá ni ẹ máa ń rí ní Port Authority, lẹ máa ń rí lẹ́nu ọ̀nà ilé ọba ayé àtijọ́ rẹpẹtẹ. Wọ́n máa ń gbẹnu sókè yẹn, kò sí tí ò lè jábọ́. Ajá plane wá wọlé tó bá kọlù. Bọ́rìsì kankan tó wà nú ẹ̀, ó tó tẹsẹ̀ tírélà múyìn bíi àyà jáde. Kò sẹ́ni tó kọlù tó lè dúró, akú ni. Ó di ilé awó, mọ́tò àfọlọ́ òkè awálẹ̀ àgbànú. Ó wá borí mọ́ àgbá yẹn, oníkankan náà sí wọ́n yin àgbá yẹn, ó làtàn gbẹ́sẹ̀ sókè, ó ya sójáde, èéfín dúdú jáde.
Ah! Ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. Kábíyèsí, ẹ lè má rí fídíò yìí, bẹ̀tẹ̀ mo kúnlẹ̀. Àwọn orí adé mọ̀ wípé mo kúnlẹ̀ fún yín. Ẹ ṣé. Ìtàn yìí, mo ti ń wá ìtàn yìí tipẹ́. Ìtàn tí kábíyèsí sọ yìí wípé bọ́ǹbù tó máa ń sọ̀rọ̀ nípa bọ́ǹbù, pé bàbá wa kan Wọ́n ní ó ní kó máa yìn ín, ó ló torí bọ kíní tẹ máa ń bí amọ̀ tàǹkì yẹn ni o. Wọ́n ló torí bọ inú ẹ̀ báyìí. Bàbá mi ti sọ ìtàn yẹn fún mi, mo ti wá gbàgbé. Mo máa ń sọ lórí show mi tí bàbá mi dárúkọ ẹni náà nípò ó ní kó á torí bọ inú ẹ̀ báyìí, á ní kí wọ́n ìtàn máa yìn gbúm. Bọ́ǹbù tó kó máa ń já aircraft ní o, ó máa ń já plane, já everything wọlé. Wọ́n ló torí bọ náà bá ní kàn yìn gbúm, ló máa yìn báyìí, wọ́n máa agbẹ́ni sókè bá dẹ̀ bù só pù àti èéfín bọ́ǹbù yẹn. Wọ́n tó bá ti ṣèdí báyìí pú, ó máa bu só ni. Wọ́n gbẹ́sìn fún wa, wọ́n gbẹ́sìn fún wa, wọ́n gba anti bọ́ǹbù lọ́wọ́ wa tí wọ́n bá wa, tí wọ́n bá wa o. Wọ́n gbé ẹ̀sìn fún wọn, gba anti bọ́ǹbù lọ́wọ́ wa. Ogun dé Yorùbá.
Dá ṣùgbọ́n kókó bá lè kò ní ju òní débi kankan di ìyàwó ẹ̀. Ibẹ̀ tó ti jáwálẹ̀ náà ló máa pa rẹ́dì àdìpọ̀ lè jà ní kò tiẹ̀ tí ìyá èmi nìkan ni máa dájà, èmi ni máa pa wọn títí dọ́yọ̀ má dẹ̀ gorí Aláàfin Ọ̀yọ́ máa bọ̀ lẹ́gbàá. Àwọn ní kọ́ bàálù mi gbẹ́sẹ̀ lé lórí báyìí, àwọn agbẹ́ àwòrán ẹ̀ á jẹ́ tìṣẹ́ ọba ẹ̀ẹ́n. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwa náà ti ṣe tán. Wọ́n wá ń jagun yẹn, ó máa péjọ kẹsàn-án. Ẹni tó gbéra nílùú Abẹ́òkúta, ó ti wọ ìlú, ó ti wọ Làlátẹ̀, ṣé kò ti dọ́yọ̀?
Bẹ́ẹ̀, ó ti débẹ̀.
Ó ní máa gbórí Aláàfin dé láìpẹ́. Wọ́n ní ẹ jẹ́ ká ránṣẹ́ sí Lísàbí o, ogun tó ń jà ti pọ̀jù. Ọjọ́ kẹsàn-án rí ìdájí tajà gbẹ̀yìn àlọ́jà àlóko wọ́n máa ṣe jagun yẹn, wọ́n jáde kí làwọn àǹbẹ̀ ọ̀hún lóyàwó wa nígbà tó ń dómìnira náà ṣe àwọn bá náà wọn ògùn pé ẹjọ́ bá pe àwọn àgbààgbà ló fẹ́ rí. Kí ló dé? Mo ti dọ́yọ̀, mo ti dọ́ kí nǹkan gbólè kí n má bọ̀ ní ẹ. Mo ti fi hàn yín pé mo lè jà, ẹ ṣáà máa sìnkú gbogbo ìlú tí má gbà kọjá, òkú máa pọ̀ rẹpẹtẹ, ẹgbẹ́ kòtò gírí wò, ẹ máa wọ́ wọn síbẹ̀ kí ẹ máa sin wọn, kájà kálẹ̀ àrùn máa bá wa. Ó wà ní interview mi yẹn, tó bá padà lọ revisit, ó sì wà lórí YouTube now. Nígbà tó dé, ah, Lísàbí agbègbè àkàrà máa wọlé máa rọra, ìwọ lọ máa fi jọba lọ jókòó àlọ́ba mọ́ bá ti wàjà. Ogun tó dé gbálẹ̀ yìí kò jẹ́ kẹ́nìbọ̀dì borí jáde. Tọ́jú bá tiẹ̀ borí jáde, kò sẹ́ni tó láyà tó ní ìwọ tó ń lọ bọ́lọ́yọ̀ jagun, ìwọ la ní ìdìkójó lórí ìlú yìí. Ọ̀yọ́ ní yájú sí wa mọ́. Wà lọ jókòó sórí iṣẹ́ yẹn, àwọn dádé fún ẹ lẹ́nìí. Àá, ó ti yájú. Ṣé bá ṣe ń dádé lè Yorùbá ní èdè mọ̀mí lágbára, ẹgbẹ́ kò tó lẹ̀ ẹdẹ́ níborí ẹ̀ wá gbé ṣíàlè lórí ẹni kí n wá jọba. Kí ni mo ṣe fún yín ẹ̀gbá gbálégbá náà? Mo bí yín kí n tó bẹ̀rẹ̀ ogun yìí pé ṣé àjà ilé àjà? Mo dẹ̀ sọ fún yín pé mi ní lọ́jà o, nítorí tó bá mú ìyàwó mi àbọ́mọ, máa padà wálé wá gbèjà ọmọ àtìyàwó mi. Nítorí èyí mi ni mo kọ́kọ́ dojúkọ àgbá tí mo gbé mi náà ni mo yìn fún bẹ́ẹ̀, àtìyàwó àtàwọn lókù. Mo dẹ̀ bí pé ṣé ẹ̀ máa jẹ́ Ẹ̀gbá ọmọ Lísàbí ẹni ẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀? Kò sọ ọmọ mọ́, kò sí àwọn ọmọ, bóyá tó máa ń bímọ láyé mi ó lè kàn mí, ṣùgbọ́n nísìnyí gbogbo tí mo ṣe lẹ̀ mo ti rún wọn. Ẹ wá ní kí n wá jọba lórí kòtò tẹgbẹ́lẹ̀, kẹ́ lè mọ̀ pé mi ń ṣe èèyàn yẹpẹrẹ bẹ́ẹ̀. Ó tún ẹ̀kọ́ nu ewé, ó jù sí orí ẹni, àwọn ajá tó sáré síbẹ̀ wọ́n jù sí kòtò, erin wọ̀ wọ́n lójú, wọ̀ wọ́n lára, wọ́n kú síbẹ̀. Ẹ̀gbá ń tẹ́ fẹ́ ṣe fẹ́mi rè ẹ fẹ́mi láàrin màá máa lọ, ṣùgbọ́n láti wá rò pé kúló kan falágbára tó tó yìí, ẹ lè mú mi pẹ̀lú àǹtẹ́ní tí kò ta fẹ́ fi ẹjọba. Nǹkan tó ń bá àwọn èèyàn lẹ́rù pé tó bá jagun ìtàn tó ní olùfẹ́ jọba tí fẹ́ mú ẹ, ta ló fẹ́ bẹ́ẹ̀ jà? Iná ṣe rò wípé yanjú ẹ ní kíákíá o. Ó ní ẹ wà ní dáwọ́ ibi dúró lórí èmi, ẹ máa dára yín ni. Gbogbo ẹni tó bá ṣe yín lórí lẹ máa fi ibi ṣú. Òun ló mú Awólọ́wọ̀ contest tó Ọbásanjọ́ ògbé fún ọmọ Ògùn State kan náà ni wọ́n. Ṣé òmí mọ́ lójú Awólọ́wọ̀ sẹ́wọ̀n, ọmọ Ògùn State ni. Ègún yẹn lọ bẹ́ẹ̀, omi ogun ló mú, omi ogun ló wẹ̀, wọn máa dára. Ilẹ̀ Yorùbá ló gbé ṣépè. Awólọ́wọ̀ ọ̀gá náà ti ń pè Awólẹ̀ Ọ̀yọ́, ọba Ọ̀yọ́, òun náà máa ṣépè. Ìjà òun pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò ní gbogbo ilẹ̀ Yorùbá ló gbé ṣépè. Ah, Yorùbá ẹ̀ ní dára yín. Ìwọ ta gbọ́ ra létà gbọ́ kàn tẹ̀, ìwọ ló gba àwọn ẹrúsìn lọ́wọ́ Fúlàní, wọ́n bẹ jagun, àwọn náà máa pa àwọn náà gbógun tiẹ̀. Ẹ máa dára yín, ẹ̀yìn dípò ńlá mọ́, ó bọ́ lọ́wọ́ yín. Gbogbo ègún yẹn lọ bẹ́ẹ̀. Ògèdèǹgbé agbógungbòrò àjùmọ̀kan lójú ogun, wọ́n dà náà ni. Òun náà ṣépè fún Yorùbá pé ẹ ní ṣàṣeyọrí, ẹ máa dára yín ni, ẹ ní ṣàṣeyọrí. Ó lọ bẹ́ẹ̀ in numbers. Nínú ìtàn táwọn agbọ́n, wọn wá pe ìpàdé àwọn ọba kan. Nínú àwọn ọba tó yàn tó jẹ láìpẹ́ ni mí, àwọn ọba tó ti jẹ láti 1950, 60, 40 wà tí wọ́n láyé nu wọn míì ti gbéṣẹ́. Ṣùgbọ́n tó bá rí báyìí, ọgbọ́n táwọn àgbàlagbà ń dá sí ni pé ìlú kọ̀ọ̀kan wá pé babaláwo jọ níjọ́ kan náà wọ́n máa fi sí ogun tó máa rí mi kò ní padà sọ̀kalẹ̀ sílùú mi ẹ̀. Wọ́n á wá ṣètùtù, wọ́n á rúbọ, gbogbo ibi tó bá mú nílùú wọn yẹn náà máa gbẹ́bọ yẹn lọ. Nǹkan tó kàn ká ṣe ni ẹ̀wọ̀n èèyàn ọba tẹ bá ní tẹ̀sẹ̀ jẹ́ ká ṣe. Ọ̀pọ̀lọpọ̀ sá padà nítorí pé owó tó tutù lóníkàkú fẹ́ gbà, kò sẹ́ni tó fẹ́ dáwó tó fẹ́ náwó sí ètùtù ló.
Ẹgbọ́n mi tó bàbá yìí sọ, èyí kábíyèsí wa, ẹ jọ̀ọ́, èló lẹ fẹ́ náà fi ṣètùtù? Ẹ bá wa ṣètùtù yìí, ẹ jọ̀ọ́. Èpè yìí ti pọ̀ ju ẹwà àwọn tó àdúgbò tó ti ṣépè kalẹ̀ nígbà tó ń bú Sunday Igboho ń gbà yẹn tí mo fi jáde. Tẹ́ bá wo fídíò tí mo ṣe kọ́kọ́ ṣe ń gbà yẹn pé Yorùbá, ẹ má má jẹ́ kí Sunday Igboho ṣépè. Ẹ rántí èpè Àrólẹ̀, Ògòdèǹgbé agbógun gbòòrò, èpè díìsì, èpè dáàtì táwọn bàbá yìí ti ṣẹ́ kalẹ̀ ló ń ja Yorùbá. Ẹ má tún jẹ́ kí Sunday Igboho náà wọ́n èpè kalẹ̀. Ẹ má yẹ tí wọ́n bá sọ̀rọ̀ lórí ètò, mo máa ń ṣàdúrà fún wọn lórí ètò Ọlọ́run ẹ̀ ní dààmú tó ẹ̀rù máa ń bà mí tí Sunday Igboho náà bá tún fi lè wọ́n èpè mí kalẹ̀. Àgbákòde àgbákòmọ̀dé kẹ́kọ̀ọ́ kó má bàa dé.
Máa sọ fún ẹ̀yin tẹ́ ń bí Sunday Igboho tẹ́ wà nílẹ̀ Yorùbá, ó dàbí ẹni pé àwọn bàbá bàbá yín náà kó orí burúkú bá wa lákọ̀ọ́kọ́, ẹ tún fẹ́ torí burúkú mi. Wọ́n ní kọ́ ẹ̀yin ọba kẹ́ ẹ dá owó. Kábíyèsí láwọn pe àwọn ọba pé ẹ̀yin ọba tẹ ẹ jẹ́ adáwó ká ṣètùtù, ká ṣe níjọ́ kan náà. Ègún tó bá ré ní Ọ̀yọ́ kò ní wá sábẹ́kúta, tó bá rí lábẹ́kúta kò ní lọ sẹ́kọ̀ọ́, tó bá rí lẹ́kọ̀ọ́ kò ní lọ Kogi, tó bá rí ní Kogi kò ní wá sílẹ̀ gómìnà, tó bá rí nílẹ̀ gómìnà kò ní lọ sí Èkìtì, tèkìtì ò ní lọ sóńdó. Wọn láwọn bá ń yọ̀dí sẹ́yìn. Èló lẹ fẹ́ ná? Èló lẹ fẹ́ ná? Ẹ dákun, ẹ ṣàánú wa o. Ẹ bá wa bẹ̀ àwọn ọba yìí, ẹ bá wa bẹ̀ wọ́n. Ìmí inú yín, mọ́tò tó ń rà fọlọ́ṣọ́. Kábíyèsí sà, ẹ má bínú, ẹ̀yin kábíyèsí wa, orun pé máa ń gbádùn yẹn, mo lẹ́kẹ̀ẹ́ máa gbádùn bẹ́ẹ̀ tí míì nínú yín, owó tó fi ń gbé olóṣó, torí àwọn ọkùnrin ilẹ̀ Yorùbá, Ọlọ́run, àwọn bàbá àwọn ọkùnrin wa nílẹ̀ Yorùbá, wọ́n máa ń da so nǹkan tó bá dáná máa ń jẹ. Ìjọba àwọn kábíyèsí wa tó máa gbé bákà, bákà yẹn máa lọ báyìí ni. Bá dẹ̀ máa gbé Chelsea, Chelsea yẹn polybag ló máa fi máa kó. Mi ò ní ẹ̀yin ẹ̀fẹ́ sọ̀rọ̀ kùsọ̀, mi lè ní sọkúsọ, torí ọ̀rọ̀ àwọn ọba là ń sọ. Tó bá máa gbé ọ̀pẹ́lẹ́ngẹ́, ó máa ṣubú labọ́ ni. Tó bá dẹ̀ máa gbé ẹ̀hún kí ló máa rùmúrùmú, èló lè fẹ́ fi ṣe ẹ̀bọ̀? Èló lè fẹ́ fi ṣètùtù? Wọn ní ẹ mórí èèyàn wá ayé wọn ní kẹ mú abẹ́ èèyàn wá, wọn ní kẹ mú kinní kan wá. Ẹ mú owó. Owó èló lẹ fẹ́ mú kalẹ̀ yìí, kábíyèsí? Owó tí ò tó tẹ fi lọ ṣe ẹ̀hàn holidays, tẹ fi lọ picnics ní kábíyèsí yẹ. Kábíyèsí bàbá mi, ẹ announce ká dáwó, ẹ àpújẹ ₦1,000 ká dá gbogbo ọmọ Yorùbá tó wà ní the whole world. Wọ́n gbé account kan kalẹ̀ pé account ìrúbọ rèé o, account ìrẹ́pẹ̀dànù, account ìrẹ́pẹ̀dànù account. Bí akẹ́pẹ́ bẹ́ẹ̀ pé ìrẹ́pẹ̀dànù account lọ́fẹ́ fi rẹ́pẹ̀dànù tó gbọ́dọ̀ dáwó síbẹ̀. Kódà bó kówó tí mo fẹ́ fi jẹun, màá dá tèmi náà. Ìjọ tó yọ, kábíyèsí, ẹ̀ ṣàánú wa. Kábíyèsí, ọ̀rọ̀ wọn ti sú mi jàre, sọ̀rọ̀.
Máa náwó èkó sẹ́ni tó máa bá a ná o. Ègún yìí, àfi ká rí, àfi ká rí. Nílùú Ìjẹ̀bú, wọ́n máa ń fi iná igi dídá, wọ́n máa ń tìbomi náà fi ń paná ègún. So nílùú Abẹ́òkúta, wọ́n máa ń ti aṣara gbàgbó, wọ́n fi ń lé àlejò burúkú tó bá wọ̀lú jáde ni. Ẹ̀yìn ṣaṣara gbàgbó, ẹ̀wí fàlejò ó lọ, ẹ̀ ti ṣaṣara bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe wà káàkiri ilẹ̀ Yorùbá. Wọ́n yẹn ṣe nílùú bòmíì, ọ̀bàrà ègún tán ní fá tí wọ́n fi ń kó bí kúrò nílùú. Nígbà táwọn á pé mítìn yìí, èmi náà ni mo gba àwọn lálejò bí láti ṣe o. Oníkàkùn babaláwo ẹ̀wà, ẹ jẹ́ ká dáfá, ká dá lójú kan, ká má tanra wa jẹ pé èmi náà ṣe ń lu mi náà rí, èmi náà ṣe tí ò ṣe nǹkan kan. Ẹ jẹ́ kó oníkàkùn babaláwo ká dáfá yín bí ká ṣe. Èmi mo rẹran àbúlẹ̀, mo rọ òbúkọ búkọ lẹ̀, mo rẹran wúrẹ́lẹ̀, gbogbo ibi tó bá yọ sí àṣetutù ẹ̀. Gbogbo ohun tí a ṣe yìí, obìnrin kan wà ní ìlú Badagry, ọmọ Ọ̀yọ́ lòun náà, Ọ̀yọ́ State ni. Ó ní ìjọba, ṣùgbọ́n nǹkan tẹ́yìn bàbá ń ṣe ni mò ń ṣe, torí ọba la ṣe ń ṣètùtù sílùú. Nǹkan tẹ́ bá ti ṣe ni mò ń ṣe, èmi náà rẹran wá, màá lè ṣe oúnjẹ tí gbogbo aláwọ̀ máa jẹ wá. Ibi kún lọ́dún náà lọ́hùn. Kí la fẹ́ ṣe? Aláfẹ́ dáfà, fẹ́ ṣètùtù, àfẹ́ gba Sunday Igboho lẹ̀ lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ Buhari. Wọn ò tí ì lọ àtàkì ilé o.
Ní gbogbo gbà yẹn.
Bẹ́ẹ̀ ni Ifá kan àdẹ̀sá sọ pé ẹni tó ń jagun yìí, wọ́n máa ṣọmú àti pawó. Á bẹ̀rẹ̀ bọ̀ dúró lórí kíkẹ́ mi ẹ̀ má bọ̀, ó má bògùn lọ, ká máa ṣètùtù yẹn. Ó tiẹ̀ ti declare wanted báyìí, wọ́n wà ó ń sá kiri ní sìn ìkan lè túlẹ̀ kó ráyè rìn lù kó bọ́rí. Ètùtù la fẹ́ ṣe. Gbogbo àwọn babaláwo tí wọ́n kó wá pọ̀, àwọn atẹnilẹ̀ rẹpẹtẹ, babaláwo wá pátá ìjókòó, ó yá ìdáfá, nítorí experience mi ní knowledge mi nínú fa ní tẹ́ máa ṣe ṣẹlẹ̀ ní pé a máa béèrè ta ló dáfá yìí tó túbà tó túṣẹ, ta ló kífá, ta ló ṣètùtù tó túbà tó túṣẹ tó bọ́ sójú ẹ̀. Ní káwọn babaláwo yẹn máa bọ́ ta ńkọ̀kan adáfá, ààrẹ ni tó dáfá tó yẹ kó dáfá ifá mu, ààrẹ ni tó máa kífá ifá mu, ààrẹ ni tó máa ṣètùtù ifá mu. Nínú àwọn babaláwo tó pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí kó wá, oníṣègùn ló pọ̀ jù, wọn mọ fá tó mọ fá ọ̀pọ̀. Ṣùgbọ́n èmi jẹ́ kán tètè mọ̀ pé owó tí ò sí ni mò ń ná, kì í ṣe kí n kó kan pamọ́ mi mọ́ tí fẹ́ fi ṣe. Mò ń wa ná ni sínú kínní mi ní fún babaláwo tí ò gbọ́ fá kọ́ bọ̀ kò ní jèrè níbí. Ẹ̀yin babaláwo, ẹ máa bọ́ sẹ́yìn báyìí. Ẹ̀yin babaláwo yẹn lẹ́yìn oníṣègùn, ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ fá tó jẹ́ ìṣègùn lẹ́mọ̀, ẹ má pera yín babaláwo. Babaláwo tó nífá tó wọ bójú, tó dẹ̀ gbọ́ fá, tó kí fá yanranyanran, àwọn tó ń pè ní ẹlẹ́yọ nínú babaláwo, tó lè kíkan dé kan, tó lè kíkan dé kan, tó lè kí ẹ̀wọ́, tó bá dìde inú ẹ̀ kò ní lọlẹ̀ àfi tó bá dìkì. Àwọn náà rí àtàwọn ọba àtàwọn babaláwo tó ń kó wá, wọn rí pé ẹni tó ní full experience nínú fá ló ń sọ̀rọ̀ yìí, because a bá sọ̀rọ̀ lọ màá ju fá kan sí máàkì, a bá sọ̀rọ̀ lọ màá ju fá kan sí máàkì. Ní ìrí babaláwo bàbá inú àwọn ọba yìí tó rí bẹ́ẹ̀ nù wa, àti tó senior mi ní àti ọjọ́ ta dépò àti tí ò tó mi, ní ìrí tó gbóná bẹ́ẹ̀ tọ́lọ́run gbà fún tó mi nínú wọn. Nígbà kó farabalẹ̀ fún mi, ibi tí wọ́n ní káwọn gbà náà làwọn máa gbà. Nǹkan tó mọ̀ ṣe máa claim bó mọ̀ ibi tá a máa gbà, tá a máa gbà, tá a máa gbà ní mo lálẹ́ yìí.
Ìwọ tó wá lákìtì wá ṣán pẹ̀lẹ́ bí kò sọ ẹni tó máa kífá fún wa. Òun náà lè kí bàbá, kò sẹ́ni tó lè kífá, kò sẹ́ni tí ò lè dáfá, ṣùgbọ́n Ifá la máa fi wá. Ẹ jẹ́ ká máa wá iyàn ẹ̀fẹ́ máa pọ̀ ní òun mo tún jiyàn, ó ti lùsàn àǹfààní yẹn. Babaláwo tó wá látòǹdó gbọ́ ẹ̀pẹ̀lẹ̀ kò ṣán, ta ló kí fánú àwọn babaláwo tó wà bí bẹ̀rẹ̀ látòrí ọmọ kékeré lórí gbogbo àgbàlagbà tó wà ní kọ̀ọ̀kan ká máa le wọ́n le. Ó mú babaláwo kan tó ń pè ní aní púpọ̀, ọmọdé ni ṣùgbọ́n àràbà ni, bàbá ẹ̀ ti ń tẹ̀ ẹ́, ó ti rìn jìnnà nínú iṣẹ́ yẹn. Ní ẹ̀ẹ̀mejì náà ń gbóhùn nílé o, ẹ jẹ́ kẹ́lómi tí wọ́n láti lómi kó dìde kó wá sán pẹ̀lẹ́. Ta ló kí fáyì? Ta ló dá fáyì? Ta ló kì? Wọ́n tún lé, ó tún mú ẹnìkan náà. Babaláwo dẹ̀ pọ̀ rẹpẹtẹ ńlẹ̀. Níṣẹ́ rí pé ní tí fá bá sọ àfikátẹ̀lé. Ẹ wo ìgbà tá ti kí fá àkọ́kọ́ tọmọ ìdá, ẹ wo bí tí fá yẹn gbà yọ, ẹ wo gbà ẹ tó tún dá fáǹsìn, ẹ wo tó kì gbà, ẹ wo tó gbà yọ, ẹ wo ẹni tó mú tó yàtọ̀ ní kò yàtọ̀. Àfi tó ní kí ò bá gbọ́ ohun tí fá ń sọ, Ifá òní kúrọ́, Ifá òní ṣèké. Tó ní kí ò bá gbọ́ ohun tí fá ń sọ lókù ló máa yà síbòmí, lọ́ọ́ máa sọ nǹkan mi. Nítorí ẹ ọ̀gbẹ́ni náà lọ́ máa lọ. Ẹ̀yin tẹ́ bá faramọ́ ìsinmi láì ẹ máa bọ̀ wájú báyìí, ẹ̀yin tẹ́ faramọ́ ẹ̀rìn sùn sẹ́yìn. Oníkàkú fìtì ju jókòó kí wọ́n faramọ́ tipátipá, ọmọ yín dẹ̀ bọ́ síbẹ̀. Oníkàn bá fọjọ́ orí rẹ̀hún jẹ́ o, òun kọ́ lòun máa kọ́ kífà. Ifá gbà fóun kóun lòun máa kífà, òun lòun máa rìkì, ṣùgbọ́n òun kọ́ lòun máa kọ́ kífà. Àwọn bàbá tó ń rò wọ́n jù wọn lọ yìí, wọ́n jù wọn lọ lọ́jọ́ orí, òun jù wọn lọ́nu fa, wọn kífà síwájú wọn. Ọmọ awo máa ń tẹ̀yìn kífà wá ni, òní síwájú àgbà ẹ̀ kífà. So gbogbo àwọn àgbàlagbà babaláwo ọmọ awo ni wọn. Bisimilayi, wọn kífà yìí, wọn rí kí o, wọn rí tú. Nígbà tó kàn bọ́ yìí, ó ní bàbá ifá ta dálé ní ti gbà, ètùtù ẹ̀ ti gbà ká tó ṣe. A ní ìdíjọ́ 3 péré síjọ́ 4, ó wà aṣojú wo bàbá ìpín ètùtù gbà. Ọmọ Yorùbá dípò olórí táwọn bàbá yìí fi ìgúnlẹ̀ pàní dé mọ́, ṣùgbọ́n gbogbo ẹ̀ àmàdílé yín lórí ẹ̀yin lẹ́ máa ṣe. Ó ní fàìsọ pé kẹ́ lọ wọ́ṣọ́ òkè ẹbí adé ìṣẹ̀ǹbáyé, adé tí wọ́n dínkù fún yín, ìṣe ìjẹ́ ìfowó yín ṣe àdínkù àkísà adé ẹ máa dé. Gbogbo àwọn ìpè ọba Aólẹ̀, ìpè ọba Gèdèǹgbé, ìpè jagunjagun lágbájá, ìpè Elísàbí, ìpè gbogbo gbogbo ìdánù lẹ́nìí ó kó lórí Yorùbá, kò ní bẹ́ẹ̀ mọ́, kò ní kó lùkàn lọ́wọ́ lùkàn. Ìjọba ti rí kíní yẹn tán, àgbáyẹjọ à ń gbé lọ sí odò, à ń gbé lọ ságbàrá, ojú àgbàrá, òjò ńlá máa rọ̀, ádàkan kí gungbójú ọ̀run ni. Tójò yìí bá rọ̀, ó máa gbé ẹbọ yẹn dé orí ọ̀sà, ọ̀sà máa gbé ẹbọ yẹn lọ fọlọ́kun, olókun máa gbé ẹbọ yẹn dẹ́kun Olódùmarè. Nǹkan àrùn kan ṣòjòjò lára àwọn ẹrúsìn Olódùmarè lóde ọ̀run ní tí wọ́n máa lò fún ó wà nínú ẹbọ tẹ́ ń ṣe yẹn. Nínú tẹ́yìn rò pé fi pèsè ẹ̀wọ̀n ayọ̀nù Ọlọ́run, ẹ̀wọ̀n àdúrà ìtúsílẹ̀ Ọlọ́run, ó jẹun tó ń wá lọ́hùn wọn ní rí lóde ọ̀run. Ẹbọ ìlú máa gbé dé. Ta ló gbẹ́bọ yẹn wá? Òkun ní ẹlọmọkun wa. Kí ló fà kó tó gbẹ́bọ yẹn wá? Ọlọ́sà ló gbé wá bá mi. Ọlọ́sà, kí ló fà tí wọ́n fi gbẹ́bọ yìí tó fi gbẹ́bọ yìí lọ́wọ́ kó tó gbé wá? Àgbàrá ló gbé dé. Ó ní wọ́n wá àtúnṣílẹ̀ ọmọ wọn kan, wọ́n wá ti di aṣíwájú padà kan, wọ́n yé jèrò ìmọ̀ kégun kó lórí wọn. Ìyẹn ló ṣe gbé wá. Olódùmarè, ẹ lọ sọ fún wọn pé mo ti gbá wọlé, mo ti fàṣẹ sí. Ó ti rí bẹ́ẹ̀. Gbogbo bọ́mọ ṣe skifa yẹn bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀. Adáfà ṣe tutù tán kan gbé ẹbọ, wọ́n máa ní ẹbọ ni wọ́n lè gbé òun lé nìyẹn. Bàbá náà tó kífà yẹn lójú máa rọ̀ ẹ tí di sáyìn ìgbìmọ̀ ara ó dẹ̀ máa rọ̀ kẹ́tó gbẹ̀bọ̀ ẹ̀. Díàfọ̀ ẹ̀fẹ́ bọ́ sílẹ̀ ní kọ̀rọ̀ lé kábíyèsí Jagunmólú. Ẹ máa ṣe nǹkan tó kù tẹ́ ń ṣe lọ, àwọn nǹkan tó ní kẹ́ ṣe ṣe. Lẹ́yìn yẹn, Ifá sọ fún yín, òjò tẹ́ ń tán sọ yẹn á dé. Tó bá ti dé gbàrà báyìí, ẹgbẹ́ máa lọ sójú àgbàrá. Ojú àgbàrá yìí kí gbẹ́bọ sí, òun ló máa gbé fọ́sà, ọ̀sà ló máa gbé fọlọ́kun. Tí wọ́n bá rán iṣẹ́ rú àfitọ́mọjẹ. Mo wá gbé babaláwo sínú mọ́tò pé mi ì fẹ́ kí ẹbọ ìjábọ̀ kọ́tà kójú yí dànù, mi ì fẹ́ kí kíní ìṣẹ̀lẹ̀. Babaláwo ní adébi tó ń lọ, bàbá ẹ má fòyà, Ifá lélẹ̀ kì í ṣe guess work. Ẹ gbé wa. Mo ní ẹnì ṣu ní àgbàrá tá a rí kó yọ sọ́sà kan náà pọ̀ rẹpẹtẹ ń bí, mi ì fẹ́ kí gígan dádúró, wọn ṣe kọ́tà mi kan dé irin sójú kọ́tà, mi ì fẹ́ kó dádúró. Ẹnì ṣu nínú làjẹ́ báyìí, mo máa ń wọ àgbàrá tí mò ń wo odò ọ̀sà ẹ̀ẹ́n, kò sí ní tó máa dí wa lọ́wọ́. Mo wá gbé wọn sí mọ́tò, òjò ń wẹ́ bí àgbàrá kún títì bí wọ́n á wo gọ́tà tó ń lọ sọ́sà straight ní wo odò ọ̀sà lọ sálálú. Ẹbọ ìgbọ́dọ̀ látùpà lórí. Ó ní kò sí bí jí omi yẹn ṣe lè jà tó, ẹbọ àtùpà yẹn ò ní kú tó máa fi gbé tọ́sà máa fi gbé débi pé ààrẹ mọ́ ó lọ jálẹ̀ fọlọ́kun, iná yẹn máa jò lórí ẹ̀ náà nínú òjò. Àgbé lọ fulfilment àkọ́kọ́ rí nìyẹn, ó rí bẹ́ẹ̀ o. Ẹbọ yìí máa lọ, ó máa lọ. Mo tún ju mọ́tò mi lẹ̀, mo tún tẹ̀lé pé wo jẹ́ ká rìn débi tá lè rìn dé. À ń fẹsẹ̀ sáré létí omi lọ ibi tí gọ́tà etí omi ọ̀pọ̀ta débi rà á lè gorí ra yín mọ́. Ẹ jẹ́ ká gbó ká máa wò lóyún yìí náà nínú ìmọ̀ rí ẹ̀yin náà rí, ó yá, ẹ jẹ́ ká máa wò. Wọ́n ní abẹ́jà padà fúláì ti ṣe mọ́jà túkùtùkù máa ń wá nǹkan mi, àwa nǹkan mi máa gbọ́kọ̀ sórí omi bá papẹ̀lẹ̀ bọ̀, máa wo bí tó ti ń lọ gbé fọlọ́kùn yẹn, máa wo bí tó ti ń lọ gbé fọlọ́kùn yẹn, torí pé ẹ̀mí mi wà nùkúlẹ̀ fẹ́ tú ọmọ ilẹ̀ àìrán Yorùbá tí ò ní dolórí mọ́, afẹ́ gba wájú padà tí a ní di lídà mọ́. Àdúrà aṣáájú wà nù tá à ń ṣe á di olórí. Yorùbá kan ti le tí ò di olórí Nàìjíríà, ó win election, wọn ò jẹ́ débẹ̀. Abíọ́lá win, wọ́n ní kan gbé fẹ́gbọ́n ẹ̀ Ṣónẹ́kàn lóyún interim interim ẹ̀wọ̀n pé Yorùbá ṣe Yorùbá náà ni ṣówẹ̀mí mọ́ àìkí náà ti ń pè àwọn Ṣónẹ́kàn, òun gbàjọba sọ̀rọ̀ Abíọ́lá mọ́, ọba tí ó ń ṣèjọba ẹ̀ lọ. Ah, nígbà tó ní kan gbé fún àwọn èèyàn tẹ Abíọ́lá ni pé ọmọ ìgbà náà ló fẹ́ gbé fílẹ̀, ó máa gbélé lọ́wọ́ padà ní egun Yorùbá yìí wà ń bẹ wọ̀n rántí yẹn. Wọ́n kàn lòun fúngbà díẹ̀ láti gba nǹkan fẹ́ gbà ní Abacha ti dànù pé agbára padà sọ̀rọ̀ wọn.
Bẹ́ẹ̀ tó bá yẹ fún Tinubu nìyẹn.
Àpèrè àwọn babaláwo ń pè mí, announcement àti gbọ́ àti gbẹ́bọ ọjọ́ kẹta, announcement jáde pé ọba Kútọ́nù, president Kútọ́nù ni ṣé wọn yóò ṣe nǹkan kan, òun túlẹ̀ láti ní lọ ibi tó bá fẹ́ lọ kó máa lọ, ó fẹ́ padà sí Nàìjíríà, ó fìrì.
Ẹ bá Pàtẹ́wọ́ fúnlẹ̀ Yorùbá. Mi ò rí comment yín. Comment èèyàn kan tí mo rí náà lẹni tó ń ṣépèlé wa, tó ń bú wa. Tó bá fẹ́ flag wa ní sọ máa easy fún, because àwọn tá a ní page gan akáwọ́ kò báyìí bí ẹ̀ṣin National Theatre ni. Òun ni comment ẹ̀ pọ̀ jù. Tó bá report wa, àwọn táwọn wà, àwa 374 là ń wò wá. Comment tiẹ̀ nìkan tí bá ní kí n wo láyìn sìn bí àyè comment 10 kí n kà á, comment ẹnìkan mẹ́fà ni. Àwa 364 tó kù, comment tiwa ò lè ju mẹ́ta àbí mẹ́rin lọ. Tó bá report wa, máa gbé sòrí wálẹ̀. Kò sí pé kinní kan, because òun ló exchange, àbí kí ló máa ń pè ó, ló interact. Kí ló dé? Gbogbo tí kábíyèsí ń sọ yìí, ẹ̀ tẹ̀ bá wa appreciate kábíyèsí. Nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá. Up Yorùbá, God bless you. Nǹkan wà nílẹ̀ Yorùbá, ó yẹ kẹ́ máa appreciate olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Tí bá sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, gbogbo lórí péjì Yorùbá, gbogbo kọ́kọ́ lèmi lè sọ, èmi ò ń bẹ́. Ẹ wo length tí àwọn ọba nígbà tó máa ń bú ọba wọn lábọ̀dé ní Yorùbá wuyì, wọn ní Yorùbá wuyì ga tán, Yorùbá wuyì ńlá tán. Wọ́n fẹ́ẹ́ sọ pé ìtàn Yorùbá wuyì ti yẹ̀. Tí kò bá ń bú ọba tí wọ́n ní ẹ má bá àwọn ọba wa, wọ́n ní àwọn alábòsí làwọn kan, wọ́n ní ọkùnrin kan wọ́n fẹ́ bá àwọn ọba bú wa. Ò lè máa bú ọba, àrí ìjura wa lọ. Àrí me, I dey inside the game, so I dey see many. Ẹni tí ò rí nǹkan kan ló máa wá nígbà yẹn. Yes, torí ẹ̀ tẹ́yìn tẹ́ ń wò mí, tẹ́ bá ń sọ̀rọ̀ sáwọn ọba mi, má kàn máa dá yín lẹ́kùn díẹ̀ díẹ̀ ní àwọn kan ní Yorùbá wì tí gbowó lọ́wọ́ ọba, Yorùbá wì tí kinní kan kinní kan. Mo mọ̀ pé bó ṣe ń dùn yín nígbà yẹn ní oníkálukú ṣe fi ń bínú sọ̀rọ̀ lórí péjì Yorùbá Wuyì, nítorí pé ẹ mọ ohun tó gòdì. Àwọn bàbá yìí, àwọn bàbá tẹ̀ ń wò yìí, kábíyèsí Àkànbí, ọba Bàrígà yìí, àwọn eléyìí wọ́n gbé extra mile tí ò ṣe máa sọ síta. Wọ́n go extra mile. Àná wọn ibi tí mo fẹ́ lọ yẹn, àìmọye kó ló ṣẹlẹ̀ ní Kútọ́nù o. Òun ojú rí ẹnu kò gbọ́dọ̀ sọ, ẹnu kò gbọ́dọ̀ sọ, ẹnu kò gbọ́dọ̀ sọ. Àwa ti ṣàwọ ẹnu. Ohun tó dúrí nípa olóyè tó ń mú, bí wọ́n ṣe free ẹ̀, mo gbèdì fáyé o, mo gbèdì fúnlẹ̀ Yorùbá. Àgbà onítọ́ lórílẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ máa mọ̀ ọ́ ṣe ni, ẹ máa mọ̀ ọ́ ṣe ni. Ẹ gbó, ẹ tọ́ oko ẹrú tẹ̀ ẹ̀yin tẹ̀ ń jà fún pé ká má sí lóko ẹrú mọ́. Mi sọ Rashidi Ìwó o, tẹ̀ ń jà wípé kí Yorùbá bọ́ lóko ẹrú, ẹ ní parẹ́ láyéláyé. Àtàwọn tá à ń comment, àtàwọn tá à ń sọ̀rọ̀, àtàwọn tá à ní lọ́kàn wípé kílẹ̀ Yorùbá bọ́ lóko ẹrú, gbogbo pátápátá à ní parẹ́ láyéláyé. Ilẹ̀ Yorùbá wà ní parẹ́, kò ní parun. Nígbà tí ilẹ̀ Yorùbá máa dá dúró, ká máa tẹ̀rẹ̀ Yorùbá máa dé, èmi àti yín àjọ máa jẹ́ ni. Wọn ò ní fẹ́ nìkan kan ṣàwátì, wọn ò ní fẹ́ kú ṣèdárò wa, àní wà lórí àìsàn, àní wà lórí àárẹ̀. Àwọn people yìí ò mú ní kékeré o, ṣùgbọ́n Yorùbá jẹ́wọ́ tí wọ́n ń pè ní Yorùbá. Nǹkan wà nílẹ̀ Yorùbá o, nǹkan wà nílẹ̀ Yorùbá o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, kábíyèsí ọba Àkànbí lórúkọ wọn. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Kábíyèsí o, tún dúpẹ́ lọ́wọ́ yín lẹ̀. Èmi Yorùbá wuyì, wọn appreciate yín sà. Ah ah, ọmọ kàwọ́ nǹkan ni wọn ò mú ní kékeré fọmọ Adéyẹmọ o. Nílẹ̀ Yorùbá, kò sí ẹni táwọn ọmọ kàwọ́ nǹkan ní yìí mú lára àwọn tó máa ń dìde fún wa nílẹ̀ Yorùbá. Inú kó kú sọ̀hún àbí kó dé kó wá kú ni. Kò sí ìtàn mú tó dé wá sóríire rí. Tọ́wọ́ Ọbásanjọ́, wọn ní òkè Yorùbá Ọbásanjọ́, òkè bàbá Ọbásanjọ́ náà dé, wọn á di president. Bó dẹ̀ pé wọ́n di president, wọn ò lè ṣe ọ̀nà tó lọ sóko wọn, wọn ò lè dá ṣe. Adúpẹ́ kábíyèsí lẹ́ẹ̀kan sí.
Ó fẹ́ sá lọ lúmi, ó free láti bí òun lè jọmọ Germany. Ibẹ̀ yẹn náà ló fẹ́ gbà escape tẹ́lẹ̀ kó tó di pé wọ́n ṣe dáná ìgún yẹn náà ló ṣe dáná díẹ̀. Èní kọ́ ni Yorùbá lóríṣiríṣi èèyàn ti gba Nàìjíríà wọ́pọ̀ tọ́nu travel láti ibẹ̀, ṣùgbọ́n nítorí ègún yìí àrírí tán corporation àwọn babaláwo tí àjọṣe òtú òfútù fẹ́ tẹ́pọ̀ nú wọn. Ṣùgbọ́n ọmọ tọ́lọ́run gbà fún yìí, ó júwe gbogbo ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá a fi máa mọ̀ pé ẹ ṣe tutù, ó dẹ̀gbà nínú ẹ̀ ni wọ́n tú Sunday Igboho lẹ̀ kẹ́ tó mọ nǹkan tó ń lọ. Ìjọ 3 péré President yẹn announce pé kò ní offence kankan lọ́dọ̀ àwọn, wọn ti charge sí court tó free. Òun náà bá gbógun nínú ẹbọ yìí tó tún máa gbà. Kóòtù tó lọ lọ́yọ̀ọ́, wọ́n ní kán lọ sọ 20 billion fún ní damages tó ń ṣe sí gbogbo mọ́tò ètò wà náà gbà àti ilé ẹ̀, ọmọ Nàìjíríà.
Ọwọ́ wa o.
Bàbá ẹ̀, ìyá ẹ̀, ọmọ Nàìjíríà yìí ni wọ́n, láì sí ìlú onílùú, láì ṣe second citizen nílùú bàbá ẹ̀, ìlú ìyá ẹ̀ tó jagun, wọ́n jọ ajagun tó ìbá gbogbo nǹkan ní ẹ̀jẹ̀. Wọ́n á san gbogbo owó tó bàjẹ́ pátá, gbogbo mọ́tò àti ilé ẹ̀ àtowó tó máa fi kọ́ lè mí, gbogbo ẹ̀ ló máa san. Nǹkan yìí, Ọlọ́run mọ bó ṣe ń ṣètò ẹ̀. Báwa ṣe ń ṣe tiwa ń bì, bàbá ọmọ yìí tó jẹ́ bàbá ẹ̀ politically, ọba Àbàdàn, bó ti ṣe governor rí.
Kábíyèsí ọba Ládọjà.
Ọba Ládọjà. Nígbà tí bàbá yẹn ń ṣe governor, ọmọ yìí wà pẹ̀lú ẹ̀, wà lẹ́yìn ẹ̀, wọ́n jọ ń ṣèjọba ni. Ẹ gbà mí bàbá, wọ́n ní Buhari ní mi gbọ́dọ̀ ní freedom mọ́, mi gbọ́dọ̀ rìn mọ́, mi gbọ́dọ̀ lo account mọ́, gbogbo ẹ̀ náà gbẹ́sẹ̀ lé. Bàbá náà bẹ̀rẹ̀ sí bá president wa fà, ó dẹ̀ wà lẹ́yìn Ládọjà nígbà tí bàbá Ọbásanjọ́ ṣe. Ẹ̀wọ̀n pé Yorùbá yìí ṣe Yorùbá náà nìyẹn. Tí Yorùbá jẹ́ bẹ́ẹ̀, kí ló máa mọ́ Ọbásanjọ́ yọ Ládọjà ní governor? Ìgbọ́n ẹ̀ ní yé ṣe ráyìn náà ìgún ipò lọ rẹpẹtẹ. Táyé bá wà, mi ò lè rántí táwọn yẹn tán mọ́. Mo rántí kí mo ṣe in details ní from one to the other, from one to the other. Mo lè gba commendation tó pọ̀. BBC ní àwọn tí ní irú followers yẹn rí lórí one story. The follower became unprecedented. Ó wọ London, àwọn tó gbà ní London, wọ́n sọ millions ẹ̀. Ó wọ America, àwọn tó gba kíní BBC, wọ́n padà wá pé àwọn fẹ́ ṣe follow pé wọ́n demand fún àwọn conclusion kan tún ní mi ṣe conclusion kan. Eléyìí táwọn yìí dúpẹ́ fọlọ́n, wọ́n jẹ́ ká dúpẹ́ fọlọ́n ní wọ́n ní conclusion kankan tó fẹ́ ṣe. Àwọn tó máa sọ fọ́mọ mi náà, wọ́n sọ fún wọn, wá fóònù wọn, wá kíní interview yẹn fún. Ah, bàbá yìí risk nǹkan o. Ní ìbẹ́ẹ̀dá Ọlọ́run sọ, àfi ìgbà tó wá sọ́dọ̀ mi bí ta wà lórí field, because purpose ta fi gbé wíkò ni pé ó wá present call fún Ọba Jagunmólú tournament. Ẹni tó bá win ní Lagos State, èmi ni mo host ẹ̀. Ní Ọ̀yọ́ State, Sunday Igboho ló host ẹ̀. Ní Ogun State, Ọba Alákéta ló host ẹ̀. All over Yorùbá, I divide into zones mi láti ṣe sponsorship ní ẹ̀. Odùduwà Cup là ń pè, Ọba Ifẹ̀ ló máa host ẹ̀ last, the final ibẹ̀ láti lọ gbà, which is in this September, October thereabout. Now àṣekínní anáwó náírà tí wọ́n pé kì í ṣogun kékeré níta ń jábọ̀ láti gbà yẹn, tí wọ́n bá rí pé football kò náà fẹ́ fi jà, ó máa àmà láǹfààní àti produce àwọn ọmọ Yorùbá fún world standard cups tí wọ́n lọ fún. Àmà láǹfààní àti produce àwọn ọmọ wa.
Mo fẹ́ fún ẹ èsì tí mo fẹ́ kó gbọ́ nìyí o. Bọ̀bọ́ tó ń bú wa yìí, ó ní Sunday Igboho said Yorùbá nation is dead. Ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, ẹ̀yin ọmọ Yorùbá tó bá yé, gbogbo ọmọ Yorùbá tó bá yé, number one, Sunday Igboho sọ́mì kankan pé Yorùbá nation is dead, ṣùgbọ́n tó pé Yorùbá, Sunday Igboho ti ń fọ́, ó ti ń tẹ̀lé Tinubu, kò lè yí ẹni. Ẹ̀yin ọmọ Yorùbá tọ́rọ̀ yẹn bá yé, ọ̀rọ̀ tí bàbá wa yìí tó pàwọn ṣe, ẹ lọ gbọ́ dáadáa. Ẹ̀yin tó bá yé, kí ni bàbá wa yìí sọ fún wa? Yorùbá ló máa ń lòṣó, ó kàn pé rẹ̀ lọ́mọ Odùduwà ní ọmọ Oòduà, ó gbọ́ nǹkan kan. Yorùbá máa lòṣó, ikùn ẹ̀ máa dọ̀bálẹ̀. Yorùbá máa lòṣó, ikùn ẹ̀ ó máa dọ̀bálẹ̀, kó máa yí àwọn àgbààgbà tó ṣe bí òwe. Ẹ̀yin ajuni lọ, kò lè yí ẹ, kò lè yí ẹ. Ọlọ́gbọ́n nìkan ló lè yí, kò lè yí ẹ.
Tí wọ́n máa já síwájú eré nínú eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Ọmọ wa kan, Kọ́lá Adéyẹmí, ló ní idea yẹn. Ó ti ṣe ní 2002 thereabout, Odùduwà Cup, wọ́n lọ gbà ní Ìjẹ̀bú-Òde. Ó dẹ̀ wà successful gan to a large extent. So when they started again now, wọ́n sọ létí Ọọ̀ni Ifẹ̀ tẹ́wọ́ gbà kíákíá pé kí ni ìdá. Ọọ̀ni Ifẹ̀ tẹ́wọ́ gbà pé kí ni ìdá o, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣé àti pa ìran Yorùbá ìpọ̀ náà ni ẹ̀ ìsinmi láì máa gbà, máa host final cup, ẹ máa gbé bọ̀ ní Ọ̀ṣun, ìmíràn ni máa host ẹ̀. Àwọn ìtókù ní zone yẹn, wá àwọn tó máa bá yín ṣe. Ọmọkùnrin yìí ó ní company kan tó jẹ́ òun ló ń ṣe agbátẹrù ẹ̀, wọ́n ń pè ní Silver Sport. Nígbà tó wá bá mi sọ, mo show interest. Ó tún wá forúkọ mọ́ mi sí pé òun ló máa host Ọ̀yọ́ àwọn.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, fóònù tàbí pè wọlé dà ẹ̀hún Oòduà, ọmọ Oòduà tó bá fẹ́ pè wọlé, olùpè wọlé. Nọ́mbà wa ló lọ ń sàlẹ̀ yẹn. Tẹ́ bá fẹ́ pè wọlé, pè wọlé. Ẹ̀yin tẹ́ bá wà lórí TikTok, please, tá bá ti gbé yín wọlé, wọ́n máa ń bú mi, wọ́n máa ní kí n máa gba ẹ̀hún, kí ni wọ́n máa ń pè náà, stream kinní kan kinní kan ni wọ́n máa ń pè at me. Tẹ́ bá gbé yín wọlé, tá a béèrè at me lọ́wọ́, àwọn fans mi máa ń bú mi, wọ́n tẹ́lẹ̀ kí n máa ń flag page mi. Ìbílẹ̀ gbogbo èèyàn kọ́ ló máa lówó at me lọ́wọ́, tẹ̀lé mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Tá bá gbé wọlé, tá a béèrè at me, mo fọ Ọlọ́run Ọba tó ní yín bẹ̀yìn, tó ní èmi àti yín, mo fọlálẹ̀ lẹ́yìn bá mo fi bẹ̀yìn. Ẹ jọ, tó tọ́ Ọlọ́run Ọba, tẹ́ bá ti ń wọlé, ẹ má ṣe mí ni, ẹ má ṣe mí, ẹ bá wa mute, mo bẹ̀ yín ni, ẹ bá bá mi mute, ẹ jọ, mo bẹ̀ yín. Ẹ bá wa gbóhùn sókè. A ní after 10 minutes, ẹ jẹ́ kí 10 minutes pé ẹ ṣáà bá wa gbóhùn sókè. Ẹ bá wa gbóhùn sókè sa o, àbí màá ní a ti gbé call yín o.
Ẹ bá ti ń wọlé, ẹ bá ti ń gbé call ìjọba, ẹ máa bá wa, ẹ bá wa gbóhùn sókè bàbá mi o. Ah. Hello. Hello.
Hello, ma.
Yes, sir.
Ṣé ń gbọ́ mi mà?
Ẹ yẹ ṣe ń gbọ́ wọn o.
So clear?
À ń gbọ́ yín sir, ẹ bá wa sọ̀rọ̀ dáhùn.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣe ni, kí ni ìṣe wa ń lò báyìí?
Ẹ kú àtàárọ̀.
Àtàárọ̀ nìyẹn sir.
Ṣé rí wèrè tí pẹ̀lẹ́ ní yẹn?
Bàbá wa, ẹ kú omi tẹ wà yẹn sà. Ẹ kú omi tẹ wà yẹn sà. Mo fọlọ́run bàbá bá wa kú omi tẹ wà yẹn sà. Àtàbá ti ń wọlé, ẹni ká máa ṣe pápá ni. Bàbá wa, màá tún yín pè, ṣùgbọ́n ẹ kú omi tẹ wà yẹn. Ẹ bá wa gbóhùn sókè, ẹ ṣeun.
Ẹ̀yìn àjò.
Bàbá ìyá mi, ẹ̀ ní ṣòfò. Nígbà tí wọ́n kọ́ wọlé, ẹ bá mi kí àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá.
Ẹ bá fẹ́ pààrọ̀ Àbẹ̀ní mọ́ wa lọ́wọ́, odò ní ògbé lọ.
Àṣẹ. Àwọn ìyá
Wàá wà títí láéláé lágbára Ọlọ́run.
Àṣẹ.
Bọ́lọ́run ti ń bẹ tẹ́mi rẹ̀ wà, gbogbo wa àní sàn.
Àṣẹ, àṣẹ.
Òmìnira Yorùbá yìí, gbogbo wa ní ó ṣe, gbogbo wa la máa jàǹfààní ẹ̀.
Àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Gbogbo ọmọ Yorùbá, mo kí yín. Kò ní bàjẹ́ fún wa. Bó ṣe ń dùn yín, yóò mọ dùn lọ ni.
Àṣẹ.
Àwọn tó ń dùn nìkan lọ lẹ pásítà mọ́. Ìwọ wèrè tó ń comment, ojú ẹ̀ máa tó jà. Ojú ẹ̀ ó máa tó jà. Ọmọ Fúlàní, ọmọ ẹranko.
Ọmọ mẹ́ẹ̀.
Ààrẹ tí ẹ rò ló ṣe. Kẹ́rí Yorùbá wo yìí, àdúpẹ́, mo kíra wa, mo kí gbogbo wa kú oríire. Irú àwọn ọba bíi bàbá bàbá Jagunmólú Bàrígà yìí, irú wọn ò ní parẹ́ nílẹ̀ Yorùbá.
Àṣẹ.
Wọn mọ̀ pọ̀ sí.
Àṣẹ.
Gbogbo àwọn ọba tó kù tí wọn ti support wọn á níròyìn pé wà.
Àṣẹ.
Lágbára Ọlọ́run. Alálẹ̀ àáyé wọn padà padà.
Kí lẹ rí sí oyè tó ní kó fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá? Wọ́n ní oyè ọ̀ṣọ́ọ̀ṣì, wọ́n ní 6,000 years wọ́n ti jẹ́ gbẹ̀yìn. Wọ́n ní kó fún Sunday Àdìsá ọmọ Adéyẹmọ jagunjagun.
Ó ti ṣẹ.
Ó ti
Ó ti ṣẹ, ó ti móyè yìí jẹ.
Ìwọ pápá.
Ìwọ pápá, ìwọ ọ̀nà, ó ti mú un jẹ náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n jẹ́ tí ìfìjòyè kóyè tẹ́lẹ̀. Jẹ́mọ̀ dúró, oyè yẹn wà nílẹ̀. Ọlọ́run ń fẹ́ àwọn alálẹ̀, wọ́n fẹ́ kí oyè yẹn kẹ́nìkan ṣàwárí ẹ̀ ní. Tí kì í dẹ̀ ṣe èké. Ó ń ṣe ìtàn yìí, ò ń ṣèké, kò ń ṣọ̀dàlẹ̀. Tó wọ́n fẹ́ kí ẹnìkan kó rántí oyè yẹn, kán gbé jáde ni. Kò ń ṣe wípé kò ti sílẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sí lọ́kàn ẹnìkankan. A sì dúpẹ́ nítorí pé wọ́n ti bá wa wú jáde báyìí. Oyè tó tayọ gbogbo oyè jagunjagun.
6,000 years. Yorùbá ti wà tipẹ́ o, ẹ gbà mí.
Bàbá ti jẹ́ ná, bàbá òòṣà ó ti jẹ́ ná. Ó yóò gan-an, ó yóò ti jẹ́ oyè yìí tẹ́lẹ̀ ní over 600 years.
6,000, 6,000 years.
6,000, can you see? Ó yóò gan ti wà
Tẹ́ ẹ̀ bá ti ní ìta, máa drop yín ni o, àkínwójọ́ lórí péjì yìí o.
Sunday Igboho kó tó tún padà wáyé nísìnyí kó tó wá Because iṣẹ́ ló ṣe débẹ̀ o, kò ń ṣe oyè janujanu, iṣẹ́ ló ṣe débẹ̀.
Mo bá wa drop ọ̀ṣọ́ tó lè ti ní ẹ̀yìn.
A sì dúpẹ́ nítorí pé níṣojú ẹ̀mí ẹ̀ lélẹ́yìí ṣe wáyé. Ó máa jẹ́, á dẹ̀ jẹ́ pẹ́ lágbára Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àwa tá a fojú rí nísìnyí náà, gbogbo wa náà la máa bá yọ̀ pẹ́pẹ́pẹ́ dálẹ́dálẹ́, àní mọ́jọ́ lọ́jọ́ lọ. Ìbùkún ni fún tójú tí ojú àwa rí.
Àgbowó lọ́wọ́ yín kẹ́ tó wọlé, tó máa wọlé tún lè rí dàbọ̀.
Ìbùkún ni fún wa o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwọn tó bá ń dùn yóò dùn wọn pa o.
Àṣẹ.
Àwa tó ń dùn mọ́, adùn náà ò ní kúrò nílé wa o.
Àṣẹ, àṣẹ.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o.
Ẹ ṣeun, ìyá mi. Àwa náà kí yín o.
Tẹ̀síwájú ni.
Àṣẹ.
Ògo ńlá ni fún ògo ńlá ni ọmọ Yorùbá jẹ́ láàrin àgbègbà. Ògo ńlá la jẹ́. Nítòótọ́, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé kò sí Yorùbá, kò sí Áfíríkà ni.
Kò sí Yorùbá, kò sí àgbáyé.
Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní o. Gbogbo ayé ló mọ rírì Yorùbá. Ògo yìí kò ní kúrò nílé wa láíláí, agbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣeun ìyá mi.
Ẹ kú ètò.
Ẹ ṣeun. Ẹ bá wa máa kí bàbá olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàtẹ́bá wọlé sórí TikTok wa. Tẹ́lẹ̀ mute, ẹ má wulẹ̀ send request, àfọlọ́wọn ọba àbẹ̀yìn lórí péèjì eré a máa drop yín. Àwọn ò mọ́ láì dáa kí lè gbé yín wọlé, kí tún máa mute fún yín. Mr Richard, ẹ bá wa gbóhùn sókè. Mr Richard, ẹ bá wa gbóhùn sókè. Ẹ kú dédé àsìkò yìí sà, ẹ kú dédé àsìkò yìí.
Yes, but ọ̀rọ̀ kan tó wà lọ́kàn mi, ìyá yìí ti lọ sọ, òní wípé bàbá ìwà tún yẹ jẹ ni àwọn tó jẹ́ tẹ́lẹ̀, wọ́n padà wá tún yẹ jẹ ni. Bẹ́ẹ̀ ni.
Ọmọ Yorùbá ṣe agree pẹ̀lú ẹ̀ pé Sunday Igboho ló jẹ Ọ̀ṣọ́ọ̀ṣì yẹn ní 6,000 years ago.
Bẹ́ẹ̀ ni. Because ẹni mélòó náà ló ṣe bí bàbá wa Sunday Igboho? Ẹni mélòó ló ṣe bẹ́ẹ̀ láti gbà yẹn? Ẹni mélòó? So bàbá padà wá ní láti wá tún ìyẹn láti gba àwọn ìran ẹ̀ sílẹ̀. Ọ̀nà Ọlọ́run á dẹ̀ tì wọ́n lẹ́yìn. Á dẹ̀ ṣe ṣe fún wọn bá ṣe ń gbà wọn lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run á dẹ̀ wà lórí wọn.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá ń wo show, ẹ bá wa like ètò yìí. Mi mọ̀ nǹkan tó dé tí mò ń ṣe báyìí. Ẹ bá wa like ètò, ẹ comment máa lọ. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ comment máa flow, because tẹ́ bá wò dáadáa, ẹ pé kábíyèsí ló kọ́ kúrò lórí screen mi, ó yá, èmi náà tún kúrò ńbẹ̀. So àmọ́ pé chẹ́sì kábíyèsí tún ti lọ, àwọn pé kò dùn máwọn kan nínú. Tẹ́ bá ti ń wo ètò yìí, ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa like. Ah. Mo tún ti padà dé. Èmi ò ní bẹ̀ yín mọ́ kẹ́ máa bá mi like ètò àbí kẹ́ bá mi ṣe kinní kan. Tó bá ti drop mi, wọ́n drop mi náà nìyẹn. Mo lè máa lọ kí n máa padà wá o. Èmi ò ní bẹ̀ yín mọ́ o. Mi ò ní bẹ̀ yín kẹ́ bá mi like ètò mọ́ o. Mi ò bẹ̀ yín mọ́ o. Tẹ́ bá gbádùn ètò tá à ń ṣe, ẹ bá wa like ẹ̀. Tẹ́ bá lè gbádùn, ẹ lè fílẹ̀. Èmi ò ní bẹ̀ anybody o. I am not gonna beg anybody. TikTok ṣe wà ń bẹ̀? Ah, kí ló dé? Àwọn 400 and something wo show, like tó wà lórí òjò 100 lọ. Mi ò ní bẹ̀ yín mọ́ o. Mi ò bẹ̀ anybody mọ́. Kọ́ máa gbé wa lọ, kọ́ gbé wa lọ. Máa tẹ̀lé ọ̀sùn wàhálà tí mo ṣe léyìí tó yẹ show yóò ti pọ̀ jù. Ẹ̀kejì tí màá wá nì. Ẹ bá wa gbóhùn sókè o.
Hello.
Yes ma.
Hello ma.
Yes ma. Ẹ kú dédé àsìkò yìí.
Àǹtí Ayélàgbé.
Ẹ ní dààmú, ìyá mi.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ kú ètò o.
Àjọ ń ṣètò ni.
A máa dúpẹ́ o, a dúpẹ́ o, congratulation o.
Congratulations o.
Àwa ti móyè yìí jẹ́.
Ìwọ pápá, ìwọ nà.
Ìwọ là, àwa ti mú jẹ ná torí pé ṣẹ́rí ẹ o. Ṣé mọ̀ yí pé torí pé Gani Àdàmú kò ń ṣe ọmọ Yorùbá, àwọn onílẹ̀ tí mọ nǹkan tó máa fẹ́ ṣe lọ́jọ́ iwájú. Tó bá lóun gbé gbèsè, òun ní ò ṣe fún láǹfààní láti gbé gbèsè ló fi rá níyè tí ò ṣe lè gbé gbèsè.
Year ago, 6,000 years ago, nìran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn.
Ó ń ṣe oríṣiríṣi pẹ̀lú kinní yìí, irọ́ lẹ pa. Àwa máa ṣe ètò yìí, gbogbo ohun tó ń ṣe pé kọ́ pé
Ẹ ti rí lọ́dọ̀ ìwé ń ṣe.
A máa ṣe ètò yìí, àwọn ló ń ṣiṣẹ́ yẹn. Ṣáàrí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lẹ́yìn Gani Adams báyìí ní ìsìn, gbogbo wọn ń sọ wọ́n máa step back, wọ́n máa padà sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa padà yẹn torí pé àwọn onílẹ̀.
Nọ́mbà tó pè é, stop o, ẹ stop, ẹ tó pè é kó stop please. À ń gbọ́ yín, màmí.
Àwọn onílẹ̀ mọ̀ pé kò ń ṣe Yorùbá náà fi jẹ́ kí oyè tí Sunday Igboho wá jẹ ìtọ́ fi jẹ́ kó wá sí ayé, torí pé tó bá wá sí ayé, Gani ní ìgbéraga, òní ìlòdì fẹ́ gbéraga tó ti yẹ yín fẹ́, ó ní ìgbéraga. Sunday Igboho ó máa máa dọ̀bálẹ̀ tó máa dọ̀bálẹ̀ fún ni, ó máa máa kí ni, ó máa máa ṣe yẹsà fún ni. Àti pé Gani ò ń ṣe Yorùbá, ọmọ Tápà, báwo ni Tápà ṣe jọmọ Yorùbá? Ẹ́ Báwo ló ṣe ẹrú ló fi gba oyè tó gbà ní àdáàdì tí mo pé oyè Ọ̀yọ́ ni, kò ń ṣe gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́ nìkan ló ní. Ọlọ́run á jẹ́ ó dáa fún ọba wa Bàrígà, Ọlọ́run á jẹ́ ó dáa fún àti Aláàfin Ọ̀ní, Ọlọ́run á jẹ́ ó dáa fún Ọ̀ní àti Aláàfin.
Àti gbogbo
Ọlọ́run á jẹ́ ó dáa gbogbo àwọn ọba tó kù náà tí wọ́n ti padà sẹ́yìn ní Wọ́n ti wá.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀rá náà fún èṣe níjọ́ wo ni?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó gbégi dúró níwájú Aláàfin tó lè dọ̀bálẹ̀ fáláàfin.
Gbogbo àwọn èèyàn ó wá dìde, ó fẹ́ lè sọ pé ẹ̀ máa ké ni, ẹ̀ máa ké ni.
No, ẹ tiẹ̀ ẹ wo kíyàn lọ síwájú Aláàfin ní public tó ń ṣọdún Ṣàngó, mi ò bẹ́ẹ̀ ní fídíò yẹn, tó wá gbé igi dúró, àwọn tó kùnà tó wá dúró bí ṣìgìdì.
Gbogbo èèyàn ló ń ké. Ìyàwó Aláàfin tún sọ fún Aláàfin kò máa kí gẹ́. Ìyẹn kò sọjú sẹ́yìn tó kó jọ kó fóun lè jàre. Àní eṣinṣin wọn ni kó máa kí.
Ọmọ Yorùbá, ẹ má bínú sáláàfin wa mọ́, ẹ dákun.
Ó kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀. Gani dìde báyìí ló ń gànù ló dìde báyìí kan mà tí kí wọn. Ìtìjú ńlá, ìtìjú kó yá padà sí tápà wọn ni o, kó padà sí tápà wọn, kó máa lọ jọba níbẹ̀.
Ẹ má fà Ẹ má fà
Kó kó lẹ̀ Yorùbá. Kó fi ilẹ̀ òun fúnra rẹ̀ ní kó rọrí ẹ̀ lóye. Ìjọ máa ń quit tó bá fẹ́ kó bí iṣẹ́ pé mi ì ṣiṣẹ́ mọ́. Kò sí wàhálà ń bẹ̀, kò sí tìjú ń bẹ̀. Kó quit pé òun ò ṣe ọmọ Yorùbá o, torí tó bá jẹ́ pé ọmọ Yorùbá látijọ́ tó sọ pé tó bá gbèjà Yorùbá, Yorùbá ò ṣe é gbèjà, Yorùbá ò ṣe é gbèjà, torí pé kò ṣe ọmọ Yorùbá ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Sunday ò ṣe sọ pé Yorùbá ò ṣe é gbèjà pẹ̀lú gbogbo ilé Sunday tó sun, gbogbo nǹkan tó ṣe fún Sunday, ò ṣe sọ pé òun ò ṣe mọ́.
Ẹ mọ̀ pé òun kọlà.
Yorùbá ò ṣe é gbèjà.
Ẹ ṣe bàbá, ṣe ìyá wa.
Nígbà tó jẹ́ pé ọmọ Yorùbá ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́wọ́ yèyàn á mọ́ rí.
Àṣẹ.
Gbogbo àwọn ọba kan wá ran Sunday lówó ọ̀ràn lọ́wọ́ kọ́mọdé gbogbo ọ̀dà wọn nílẹ̀. Gbogbo ẹ̀ tó bá fẹ́ gbọ́ kọ́ máa balẹ̀ lọ ni.
Àṣẹ.
Onílẹ̀ máa fà á ni.
Àṣẹ.
Ó ti rí bí àṣẹ ọ̀run ti gbòó.
Àṣẹ. Àṣẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun.
Mo dúpẹ́ fún Sunday gbọdẹ pẹ́ lẹ́yìn èyí náà tẹ̀ ń sọ̀rọ̀ tó pé sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ̀ ń ṣe dáadáa. Ẹ̀ ń ṣe dáadáa.
Ẹ ṣeun.
Wàláì, ẹ̀ wà lójú iṣẹ́ gidi gan, ẹ̀ ń ṣe ọ̀lẹ lórí iṣẹ́ yẹn. Ẹ̀yin gbọ́lẹ̀ kí gbogbo ẹ̀ wáyé, torí pé gbogbo ẹ ṣe ń sọ báyìí làwọn èèyàn ń kíyèsí gbogbo ọ̀rọ̀ yín. Mo sọ fún yín jọ ní pọ́rọ̀ yín pé ọ̀rọ̀ yín máa ń ṣẹ gan. Mo lọ́rọ̀ yín máa ń ṣẹ gan.
Ẹ ṣe.
Gbogbo nǹkan tẹ́ ti sọ láti yá 2021, láti yá 2020 ni mo ti ń wò ìbọ̀ díẹ̀ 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 díẹ̀. Gbogbo nǹkan tẹ́ sọ gbà, gbogbo ẹ̀ ló wá ń ṣe báyìí ní ìsìn. Ẹ máa bẹ́tò bọ̀, ẹ ní bẹ́tò lọ lórúkọ Jésù. Ẹ má máa rí sọ ni. Yóò ní gbóhùn lẹ́nu.
Bàbá Èkìtì alábòsí, ẹ ṣe. Bàbá Èkìtì láwọn làwọn máa jó yàrá ọ̀nà Kakanfò. Bàbá Èkìtì, bàbá Èkìtì, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run. Bàbá Èkìtì, bẹ̀rù Ọlọ́run. Bàbá Èkìtì láwọn làwọn máa jẹ ẹ kalẹ̀. Bàbá Èkìtì láwọn làwọn máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo rí yín o, mo fojú ẹgbẹ́ kan wò yìí. Ẹ káàbọ̀ sá.
Ẹ kú iṣẹ́ takuntakun mọ́.
Ẹ ṣeun, àjọ ń ṣe yìí, ẹ ṣeun.
Ẹ̀rọ màbọ́ lọ́ọ̀ máa bá yín gbé ẹbí tara yín.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àti gbogbo àwa ìran ojúlówó ọmọ ọkọ Yorùbá gidi náà, àbọ̀ Ọlọ́run yóò máa bá wa gbé. Ọlọ́run gba orílẹ̀-èdè wa fún aláìpẹ́ láìjìnà yìí.
Àṣẹ, àṣẹ.
Agbára Ọlọ́run. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n bá wa kó sáwọn bàbá wa nú.
Àṣẹ.
Agbára Ọlọ́run.
Àṣẹ.
Kí n ṣàdúrà fún bàbá wa Professor Banji Akíntóyè pé Ọlọ́run ọba oníkẹ́ ọlọ́jọ́ yìí wọn lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ̀mí wọn yóò gùn lágbára Ọlọ́run, tẹbí tará wọn pẹ̀lú ògo Ọlọ́run. Àlàáfíà tó péye yóò máa bá wọn lágbára Ọlọ́run.
Àṣẹ.
Àpáta òní ká wọn lágbára.
Àṣẹ.
Kí n lọ orí bàbá wa.
Bàbá wa, 3 3 minutes la ṣe o, ọjọ́ ti lọ o, 3 3 minutes.
Ok, ẹ jẹ́ kí n ok, ó yẹ jẹ́ kí n sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, torí mo fẹ́ ṣàdúrà fún gbogbo bàbá wa.
Ẹ kó wọn pọ̀ lọ́wọ́ kan, ẹ kó all protocol kìíní kan náà máa ń pè, ẹ kó wọn pọ̀ lọ́wọ́ kan, observe all protocol.
So àti bàbá àti Sunday Igboho náà, bàbá Bọ́lá Ahmed Tinubu, ọlọ́wọ́ bá wa lọ́rẹ̀ mi wọn o. Apá ọ̀tá ò ní ká wọn lágbára Ọlọ́run, tẹ̀bí tara wọn pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́rí alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi ni wípé a dúpẹ́ lọ́wọ́ gbogbo bàbá wa yìí, ọba wa Ṣómólú àbí Bàrígà.
Ọba Àkànbí, ọba Bàrígà, Ṣómólú Bàrígà.
A dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n kú ìgbìyànjú. Tẹ́rí gbogbo nǹkan tí wọ́n sọ yìí, inú wa dùn sí. Kí wọ́n wá dákun kí bàbá Bọ́lá Ahmed Tinubu tó parí tọ́nà tọ́nà wọn, tí ò sí ẹni tó lè sọ pé kí wọ́n mọ̀ sí tọ́ra tí ń ráwọn kan tí wọ́n sọ pé à ń gbọ́ tí Davido ń sọ nínú news káàkiri. Mo wò nú news ọ̀gbẹ́ni Bobby náà tó ń sọ pé òun ò ní gbà kí ọkùnrin kí wọ́n ṣàtìlẹ́yìn, kó ṣàtìlẹ́yìn fún bàbá Bọ́lá Ahmed Tinubu.
Ọ̀nkù rẹ̀ ṣàtìlẹ́yìn fún bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀nkù rẹ̀ ṣàtìlẹ́yìn o. Bàbá Bọ́lá Ahmed Tinubu wọn ò lọ ọdún 8 wọn. Torí wípé Buhari lọ ọdún 8 rẹ̀, bí Buhari ṣe ń pààyàn tó ní bí wọ́n ti ń pààyàn tó tàmú Buhari, kò sẹ́ni tó sọ̀rọ̀ nígbà yẹn. Kìí ṣe bàbá Bọ́lá Ahmed Tinubu ló bà Nàìjíríà jẹ́, kìí sáwọn àwọn Haúsá Fúlàní tí wọ́n lo 47, tí wọ́n fi 47 years tí ààrẹ Nàìjíríà. Kí ni ìyípadà nínú Nàìjíríà? Ẹni tó wá ṣe ọdún 4 péré lásán, yóò tí ì parí ọdún 4 péré lásán gan, iná ní gbogbo yín wá ti gbé yáyó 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 wúkò lọ́ba Nàìjíríà jẹ́. Àwọn tí wọ́n ti ń ṣe bọ̀ láti 47 years nǹkan, kí lọ́nà àbáyọ Nàìjíríà? So màmá mi sẹ́rí gbogbo yẹn, kò tiẹ̀ sí nǹkan tó kà wá dùn pé bàbá Bọ́lá Ahmed yóò ṣe ọdún 8 wọn lọ lágbára Ọlọ́run.
Ṣe ẹ
Kí wọ́n tó parí ọdún 8 wọn, kí wọ́n ọ̀nà àbáyọ fún àwọn ìran Yorùbá, kí wọ́n tètè bá wa wá kalẹ̀ o, kí wọ́n dákun àfi tóbi Ọlọ́run bá fi bẹ̀ wọ́n ni o, Ọlọ́run bá lọ rẹ̀ mi wọn. So màmá mi, èmi ò ní nǹkan tí tèmi ọ̀ sọ lọ títí ju pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá, kí wọ́n tètè mọ bí wọ́n ṣe bá wa kóra wọn jọ láàrin ara wọn. Àwọn ìran Yorùbá, à ń retí orílẹ̀-èdè Yorùbá, Yorùbá nation wa ní táwa ń retí nù wá lè gbé àwọn ìran Yorùbá débì kankan, nítorí wípé orílẹ̀-èdè téèyàn bá ti gbọ́ èdè ara èèyàn, téèyàn ò ti gbọ́ rí èèyàn, èdè eléyìí ó tèdè tiẹ̀, èmi ò ní gbọ́, èmi ò sọ tèmi, òun ò ní gbọ́. Kìí ṣe gbogbo ẹni tó bá gbé ọ̀dọ̀ ara wọn gan ní gbọ́ èdè ara wọn nílùú Nàìjíríà yẹn. Bá a ti ń pera wa nínú wa Nàìjíríà, ṣé kò yẹ ká máa gbọ́ èdè ara wa ni? Ó yẹ ká máa gbé èdè ara wa.
Ó dà, ẹ ṣe ń lọ bàbá wa, ká tún gbé kọ̀rọ̀ lórí.
Tó kò jẹ́ bó ṣe jẹ́, àmọ́ mi ẹ máa bẹ́tọ̀ lọ.
A máa bá bọ̀ ni ẹ̀yìn àti ká máa bá lọ ọmọdé là ń kọ̀ rẹ̀ tì ní ọlọ́mọ yẹ ká bá lẹ́ni tó bá lọ ló bá kú. A máa bá bọ̀ ni. Yorùbá ṣe ń gbọ́ wọn ní Davido ti jáde, ó ní òun ò ní gbà kẹ́gbọ́n òun support Tinubu, kò sí wàhálà. Ojú rèé, ìran rèé, ẹ bá gbóhùn sókè. Ẹ ní dààmú.
Ṣé dáadáa lẹ́wà?
Adúpẹ́ sà.
Yorùbá wo ẹkún mò máa ń sọ kankan wípé Yorùbá gidi kò ní gba Yorùbá ẹgbẹ́ rẹ̀. Gbogbo Yorùbá tó bá rí tó bá gbọ́ tó bá ń gba ẹ̀mí Yorùbá tó bá gbàgbọ́ kì í ṣe Yorùbá. Ọkẹ́ gbọ́ Yorùbá ni, tàbí kí ìyá rẹ̀ jẹ́ kìkì tàbí kí bàbá rẹ̀ jẹ́ kìkì. Tó mo rọ kí bàbá àwọn kábíyèsí aṣọ yìí. Mo ń pọ̀ ní pé Yorùbá ni mí ni.
Bàbá wa, ẹ kó mi tẹ wá yẹn kẹ́ pè wá padà. Ẹ kó níbi tẹ wá yẹn kẹ́ pè wá padà. Ah, bàbá tí mo fẹ́ pè, ẹ kó níbi tẹ wá yẹn kẹ́ pè wá padà. Bàbá wa, ẹ bá wa gbóhùn sókè sàbárí.
Wọ́n wẹ́ni tẹ́ni lóye yìí tọ́ sí o, àwa ní àwọn náà Sunday Igboho ọmọ aládìsá lóye yìí tọ́ sí. Òkìkí tó ní òjò Èdùmàrè multiplication sí Èdùmàrè.
bá wa ní sí
Ọlá tó ní òjò ọmọ aládìsá o máa wá multiplication sí Èdùmàrè. Bẹ́ẹ̀ bá ti ń pọ́n ẹ̀rọ tí Yorùbá wí, òun ló gba ọmọ Ìgbómìnà sílẹ̀ lọ́jọ́ ọjọ́ sí.
Ó ṣe bá mi.
Bẹ́ẹ̀ bá ti ń wòye, ẹ bá mi mú Yorùbá wí ló gbà wọ́n sílẹ̀ ní ìwòrò ilé lọ́jọ́ ọjọ́ sí. Bẹ́ẹ̀ bá ti ń wòye, ẹ bá mi mú Yorùbá wí, òun ló gbà wọ́n sílẹ̀ l'Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ ọjọ́. Multiply. Bẹ́ẹ̀ bá tún wòye, ẹ tún bá mi, ẹ bá mi tún fún lóyè nílùú Ọwá ilẹ̀ Ìgbómìnà lọ́jọ́ ọjọ́ sí. Ọlọ́run ló lágbára, Ọlọ́run ló lágbára. Bá mi ṣàtìlẹ́yìn fún Sunday Igboho.
Bàbá mi, má tún gbọ́ra yín nínú ilé, à ń gbà. Ẹ̀yin èèyàn wá, ṣe ń gbádùn bàbá wa yìí? Ẹ má tún gbọ́ra yín nínú ilé, à ń gbádùn yín lórí show yìí. Ẹ má tún gbọ́ra yín nínú ilé sà, ẹ má gbọ́ra yín nínú ilé.
Ọlọ́run ti dá yín lọ́lá, Ọlọ́run ti dá Sunday Igboho lọ́lá.
Àdúpẹ́.
Ọlọ́run ti máa jẹ́ orí nìyẹn. Ó ti rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ọba, Ẹ̀yin la wà pẹ̀lú yín o, àlẹ́ nìkankan lẹ́yìn Ọlọ́run àtẹ̀yìn. Ẹ̀yin ní gbàkejì Ọlọ́run lọ́dọ̀ tiwa. Ẹ gbọ́dọ̀ ju Yorùbá Wuyì wálẹ̀ o. Òun ló gba gbogbo ògbóǹnà lọ́wọ́ wàhálà ẹ sáró wíwá tó wà ní Ìlọrin. Ẹ gbà wá, ẹ tún gbà wá lẹ̀ fún wa ní state wa. Nǹkan tá à ń fẹ́ nìyẹn o. Ẹ ṣàánú fún wa o, gbogbo gómìnà. I need the gómìnà state.
Gómìnà state. Gómìnà state.
Yeah, Philip ló ń sọ̀rọ̀, gómìnà state.
Ẹ ṣe.
Thank you.
You are welcome, sir. Bàbá wa, ẹ wò ó yẹ kí n save number, ó yẹ kí n save number yìí. Tẹ bá gbádùn bàbá wa, ẹ bá wa appreciate wọn. Tó bá pè wọ́n dé báyìí, wọ́n á kọ́kọ́ kọrin ṣáá ni, wọ́n á kọ́kọ́ kọrin ṣáá ni. Ah ah, ó lágbára, ó lẹ́tìkẹ́, ó sẹ̀mẹ̀ǹgẹ̀, ó lẹ́tìkẹ́. Ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè, sir. Yes, sir. Ọmọ Oòduà calling, calling, let's talk. Ọmọ Oòduà calling, let's talk. Ẹ bá wa gbóhùn sókè, sir.
Kò ní lè pè mí yóò bá wù yìí ṣe rí ó dùn mí pé.
Bàbá wa, ẹ lọ sọ́dọ̀ tí yẹn fi sílẹ̀. Ẹ kó pè wọlé, ẹ jẹ́ ká béèrè nǹkan tó ń dùn òun fúnra rẹ̀ náà lọ́kàn, because for him to be on this page, on this platform látẹ̀kọ́, ó jà ń kó comment. Èmi ò fẹ́ tí èèyàn méjì bá, tí inú bá ń bí ẹnìkan, èmi ò fẹ́ tètè dájọ́ wọn. Má fẹ́ pè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀.
Wa a need advice irú ẹ̀, a fẹ́ mọ̀ ẹ mọ̀ borí pẹ́ kí ni ẹ̀ létà kẹrí Davido tí wọ́n ní sọ kẹ́tẹ́kẹ́tẹ́ káàkiri, ẹjọ́ mọ̀ sọ tó bá lẹ́nu influence kéèyàn fẹ́ yíbò lẹ́rí o, ó kún tán ìwò òfin fẹ́ kẹ́gbọ́n rẹ̀. Ó sì máa ń rò pé gbòǹ ti dókòó. Ẹ̀ta ẹ̀rọ àwọn tí a ta àwọn ọmọ yíbò náà kí ló wọ́n yóò ṣe kọmíṣánná ìta síwájú ṣe lẹ́kọ̀ọ́ tí bá rí fún sórí 2023 tó nídìí wọn sí ilé tí wà lẹ̀.
Ọlọ́run ṣàánú wa.